Pretty lady, and don't listen to anybody telling you that, ah, she's lazy, she's this and that. Don't listen to them, okay? Don't listen to them. You see, K1, we been saying this for long, okay? Ẹni tó bá ti kàn, àwọn kan wà tó yẹ pé in tó ṣe yẹn, because when you listen to this story, the lady was telling story about, but when you listen to it, tó bá jẹ́ pé o mọ̀ K1 àbí tó pé o ṣe ń gbọ́ story K1 for the first time, wàá máa bí pé for real, maybe she's mad. The problem, the lady wasn't like that before. She wasn't like that. She's, I mean, very okay. The family too, the father was also, the parents are very a little okay. Kéèyàn bá tilẹ̀ ọmọ Ìgbò tó lè kọ́ ilé síbi ọ̀nà Ìkọdù road yẹn, ṣe mọ̀ pé wọ́n rí jẹ díẹ̀, okay? And she go to school, okay? She's ó kàwé, kò pọ̀ ọbọ̀ tó kàwé, to understand. And in the beginning, ó sọ fún yín pé bóun ṣe rí iṣẹ́ àbí bóun ṣe ń ṣiṣẹ́ ibi iṣẹ́ lòun ti pàdé K1. Ṣó ti ẹ mẹ́yẹn? So in fact, ẹni tó kọ́kọ́ ń ṣe ìkọ́nà tó máa ń bá mi ṣe ìkọ́nà nínú ilé, ìyá Adémiládé Simbi, òun ló kọ́kọ́ sọ fún mi. Ṣó ti yé bẹ́yẹn? Wípé díẹ̀ kan ó ń roam around, ló ń dárúkọ K1 káàkiri, ó máa sùn ní ọjà, ó ti ní skánskán, ó ti nígbà, ó ti láwò. But I've done this help in tó ṣe fún gbélé ṣe rí. Ṣó ti yé yín mẹ́yẹn? In tó ṣe fún Bisola Badmus náà nìyẹn. In tó ṣe fún nìyẹn tí èmi rescue, èmi wà náà tó rescue Bisola physically and spiritually. Ṣó ti yé yín mẹ́yẹn? But tí kọ́kọ́ débi fẹ́ sọ níbi báyìí, ìgbà tí mo wo gbogbo story yẹn, ẹ máa mọ̀ pé lady yẹn ó ti frustrate lady yẹn, something ti wà affect ọpọlọ lady yẹn. And tó bá dẹ̀ wà affected bẹ́yẹn, kò ń ṣe ònìkan ló máa kọ́kọ́ wà affected. Apart from Bisola Badmus sẹ́yìn rí níta, àkàìmọye àwọn tí K1 ti fẹ́ rí tó jẹ́ pé wọ́n ní mental problem because of trouble tó fún wọn, tó jẹ́ pé àwọn family wọn ló wá ràn tí ò dẹ̀ ta sí wọn mọ́ rárá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àkàìmọye àwọn ọmọ wọn, àwọn ọmọ ẹ̀tẹ́ rí wọn yẹn míì tó beautiful. Kì í ṣe gbogbo ọmọ ẹ̀ ló kàwé. Ṣe mo pé àwọn sọ fún pé kì í ṣe gbogbo ọmọ ẹ̀ ló kàwé? Because when you listen to this lady also, ọmọ yẹn now she's turning 13 very soon. By the maybe December 2nd she will be 13, but already ó ti drop in school, kò lọ sí school mọ́. She's not going to school. This girl yìí kò lọ, ọmọ yìí kò lọ sí school mọ́. You understand me? Bó tiẹ̀ jẹ́ pé this guy one be telling you, you have to be hardworking. I'm hardworking. That's how I find myself to this kiri kan. And since then, don't think sọ̀rọ̀ látàrọ̀. A lot of people have been showing me their shop, how kiri kan. Ó pàdé K1 ní orò tó obìnrin tó bá pàdé K1, orò gbé wọn ni. Orò gbé wọn ni. K1 himself do tell the people, but a lot of people máa gbọ́ orin K1 because of ìfẹ́ tẹ́ ẹni sí orin ẹ̀. Because of ìfẹ́ tí ẹni sí orin ẹ̀ àti gbogbo àwọn ẹlòmíì, wọ́n máa favour wọn, and he will destroy, he will favour two people and destroy thousand people, and people, àwọn èèyàn máa pọ́nlé gbérù nǹkan bẹ́yẹn. To understand? Àwọn èèyàn máa wọlé tí wọ́n sọ pé èwo kí ló kàn mí bẹ́ẹ̀, kí ló kàn mí bẹ́ẹ̀, àbótí ní fra, àbótí ní kíní kan, kí ló kàn mí bẹ́ẹ̀, kíní kan kíní kan, fèsì ọ̀wàrà ṣe gbádá ṣàwo kan ṣokòbá ṣàsùn bá ti jáde sí lórí látàrọ̀ gan, torí ẹni tó ń wọ́n ń sin òkú ẹ̀ ní ara àwọn union tó náà tún pa ìjáyà yẹn o, àmì ìjẹgúnjẹran àbí kọ̀ọ̀kan mi ìmọ̀kàn tó náà pè. I don't know the guy, but ó ní ò sì jẹ́ kí n jáde látàgbé pé ó ń lọ káàkiri lórí social media. But kíkọ́ tí mò ń sọ lélẹ̀, mo dẹ̀ tún notice pé okay, alright, bóyá wọn ò fẹ́ kí òkú ẹ̀ àti èpè tí wọ́n ṣẹ́ níbi òkú ẹ̀ yẹn, wọn ò fẹ́ kó go viral, bóyá torí ẹ̀ náà ṣe ju eléyìí síta lónìí, because all these people, K1 wà nínú game yẹn àti gbogbo tí wọ́n ń pààyàn àti èyí tó gbé jáde, àwọn ló kọ́, àwọn ló dominate orí media yìí, àwọn ló ya gbogbo pattern oríṣiríṣi. Ṣe understand? K1 àṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín sìn, kò sí aṣọ tó lè wọ̀, kò síbi tó sì lè lóun wá. Number one criminal ni máa yẹn. Ẹ̀ ń gbọ́dọ̀ mi, kì í ṣe irọ́ o, criminal ni máa yẹn. Ọmọ 20, ọmọ 13 years, ní ìgbà tí stress ti pọ̀ fún ìyá yẹn, ọmọ àbí ìlẹ́yìn tó bí ọmọ fún yẹn, kò ń ṣe báyìí kẹ́yìn ṣe rí tẹ́lẹ̀ nìyẹn o, kò ń ṣe bí ayé ṣe rí tẹ́lẹ̀ nìyẹn o. Ó ń ṣiṣẹ́ tó wọ́n máa ṣe tán sí ẹ. Ó ní ẹ ìṣà tí bóyá ó ní Ibrahim wá sọ́dọ̀ wọn, ṣé Ibrahim ló pè lára àwọn ọmọ ẹ̀gbẹ́ ẹ̀, ó ló máa ń wá. Bẹ́ẹ̀ ni Ibrahim yẹn, ibi tí Ibrahim bá ti wọ̀, Ibrahim yẹn tó lòun jẹ́ Bíọ́lá àbí Abọ́lá ní ìmọ̀ nǹkan tó lòun jẹ́ Ibrahim yẹn, ibi tó bá ti wọ̀, bí ayé ìyá bó ṣe sọ ayé ìyá tiẹ̀ dà, tí ìyá tiẹ̀ ṣe rí, gbogbo ìyá yín mi ò rude sí anybody nínú àwọn tó bímọ fún K1 àtàwọn tó fẹ́ o, àbí tó bá bẹ̀yàn sí lórí social media bá ní kán gbógun tì mí ní máa gbógun tì. I don't support any bullshit, torí pé ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ balẹ̀ kò ní bú ọba kò so. Àwa Ọlọ́run má jẹ́ kí ẹ̀ṣọ́ ti yẹn mẹ́yà àti bá pàdé, àrí ìrí àrí tó bá sọ pé ta lẹni tó máa múrò abẹ́ni tó rò máa mú o, orò ní obìnrin ò dẹ̀ kí n fojú korò kóró má gbé wọn. Àwọn tó orí tó gbà lẹ̀ tẹ́ máa rí pé wọ́n wọlé jáde, ẹ máa rí pé ìdá kan bí lọ nǹkan jẹ́ aláwo, kí ìyá wọn gbóná, kí bàbá wọn gbóná, kí wọ́n fi ọ̀wọ́ lé wọn. Ṣó ti ẹyin kan fi wọ̀ wọ́n bọ̀ ṣé orí tó bá kàn lọ ṣojú bẹ́ẹ̀ tó pàdé kéwọ́n tó lè po pàdé èèyàn, kó wá lọ ṣe tó kó wá sọ pé kó tiẹ̀ wá lọ gbé débẹ̀, pé ó sọ pé ókè o, ó lọ lóyún fún ẹ, má lè jẹ́ kí n tàn yín o. Ó láwọn ọkọ̀ tó yẹ pé ó fẹ́ fi ṣògùn owó ni. Kéwọ́n fi ọmọdé ó lo gẹ̀ yìí. Ah, God bless you. Oh. How was the day? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Káàbọ̀ sí that. Which one is this? Hmm? Oh, put delicious in. Hmm? Ẹ má bínú, instruction ti wà. Okay. Ó lè wọ̀ tó yìí. Ayọ̀mídé. Okay. Okay, ẹ ti rí. So ẹ má bínú, sorry, ọmọ mi ṣẹ̀ dé láti school. Ṣe rí K1, ṣe rí ọ̀rọ̀ tó jáde yìí, ṣó ti eyín mẹ́yẹn ọdọ́ mi ò fẹ́ sọ sílé ni mo fẹ́ kó di lọ́la. Mo ti gbọ́rọ̀ bèbí rí, èmi fúnra mi mo ti sọ pé tí n bá wà òkè, tí n bá ti ṣe tán ní Nàìjíríà gbà yẹn, tí n ṣe pé bóyá mo kàn déédéé wá suddenly, màá pe, mo ti ní pé wọ́n bá mi wá gẹ̀yẹ̀ lọ, tó wọ́n sọ pé there was a time tó ń sunú ọjà. Lady ó wà òkè tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kò ń ṣe pé rẹpẹtẹ bọ̀ tó wà òkè, ó ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ pẹ̀lú company like for 4, 5 years. She's pretty, she's hardworking, ó ní shop, ó máa ń ṣe èékánná, ṣerun, ó wà industrious, she do many things, just kò ń ṣe ọ̀lẹ. Kẹ má bàa sọ pé she's a lazy, because that's one thing. When K1 finish with them, when K1 finish with them, he will label them and tell them that yeah, they are lazy, they don't want to work, they see because ilé wọn, bóyá wọ́n rí ilé wọn ṣe bẹ́ẹ̀ nìkan, ó mọ̀ ìpò onílé yẹn, ilé yẹn ló máa fi lù wọ́n ní jìbìtì, ó dẹ̀ máa ti lògùn fún wọn. So ti ẹyin, when you listen to this video, ẹ máa mọ̀ pé gẹ́yìn ó ti ṣe àwọn nǹkan kan tí ò yẹ kó ṣe gan, ó ti wà touch orí ẹ̀, ó ti ní touch. So ti ẹyin mẹ́rin ṣe mọ̀ pé nígbà tí Bísọ́lá náà wá, ó sọ pé òun ti ó ní touch yẹn náà ní touch nígbà yẹn, Bísọ́lá ní touch. So ti ẹyin mẹ́yẹn, Bísọ́lá náà ní touch. Ìyá Ibrahim tó ń pè ní Bọ́lá yẹ mí yẹ̀yẹ́ woman yẹn o, mi ìdẹ̀ yẹ̀yẹ́ wọn yẹn. Wàsíù Àyìndé ṣe lady yẹn, òun náà ní touch for long time tí àwọn parents, according to history, àwọn èèyàn tó rí mímọ́ àmú pé ọmọ ya lágbájá, ọmọ ya tẹ̀mẹ̀tò, ọmọ kan ṣe ṣe fẹ́lẹ̀. In fact, àwọn míì wà tẹ́ pé kí n tiẹ̀ tó mọ̀ rárá làwọn èèyàn máa ti sọ fún, because àwọn àǹtí àtàwọn kan tó ti bímọ fún àtàwọn kan tí a mọ̀ tó jẹ́ àǹtí tó jẹ́ friend, àmọ́ bí ayé wọn ṣe padà rí. They talk about this person in my presence. I know this person, and that's why nígbà tó bẹ̀rẹ̀ sí chat mi, tó bẹ̀rẹ̀ sí chat mi up, tó bẹ̀rẹ̀ sí fẹ́ ṣe bí ẹni close mọ́ mi, I rejected him until tí wọ́n ṣoògùn tó bẹ̀ gbọ́ àwọn èèyàn. Yes, agbára káká ló máa fi mú ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí gẹ̀yìn tẹ́yìn máa rí tó kọ̀ máa rojọ́, wọn á tó máa rojọ́, tákò máa sọ̀rọ̀, tákò máa sọ gbogbo nǹkan tó ṣe, kò lè sọ́tàn o. Ó ti lò ó bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ti lò ó, lílò ni. Ó ti fi nǹkan tó máa fi ṣe, tó máa fi ṣe àìsíkì yẹn, ó ti fi bá wọn ṣe, ó dẹ̀ lo dẹ́yẹ, ó ti fi bá sùn ọmọ yẹn. Ẹ wá wò nígbà tó dénú ọjà, gbogbo ìgbà tó bá ti ní kó lọ, tó bá fún lówó, torí wọ́n sọ pé ó ní wọ́n sọ pé ẹ wọ́n sọ pé ẹnu ti fẹ̀ jù, òun ti kò deny o, kò deny pé òun kọ́ ló lọ́mọ o, ó mọ̀ pé òun ló lọ́mọ o, ó mọ̀ o. And they were together for long time o. Bó ṣe ń ṣe pẹ̀lú thousand of wọ́n pọ̀ bẹ́yẹn o, tí ì ṣe kì í ṣe gẹ́yìn nìkan o, kì í ṣe gẹ́yìn nìkan o, wọ́n pọ̀ bẹ́yẹn. Míì wà tẹ́ pé bóyá ọmọ Yorùbá tó jẹ́ pé ojú kan sí i, a máa wò pé bóun ṣe ti ní sí tá a máa lọ kàn fojú pa àwọn ẹlòmíì nínú wọn gan máa kàn lọ kú dànù tẹ́ẹ̀kọ́ tí ẹ̀ nímọ̀. Tí wọ́n understand? Ẹ wò kéèyàn pàdé èèyàn, ọmọ yẹn kò ń ṣe pé bóyá olówó rẹ̀ pàtàkì, ó ní ṣọ́ọ̀bù tó ti ṣiṣẹ́, ayé ẹ̀dẹ̀ a little settle kó tó mọ̀ ẹ̀, ayé ẹ̀ wá a little settle, ó wá mọ̀ ẹ̀ tán, ayé ò settle mọ̀. A máa ní kó máa dààmú ẹ̀ ní kí tó yẹ kó máa tó bá ti wá ṣe iṣẹ́ yẹn fún wọn tó, a máa ní kó máa dààmú wọn. You be disturbing them, sending people to disturb them. Lady yìí sọ̀rọ̀ bí pé ní tó ti ń tajà, wọn á lè kó bẹ̀, adẹnu ọjà, wọn á lè kó bẹ̀, wọn aláyé ló yọ lẹ́nu òun ni o, because ó ti lò ó, kò fẹ́ kó gbúdọ̀ rí owó mọ́, kò gbúdọ̀ ṣe àṣedáadáa mọ́, torí tó bá ń ṣe dáadáa òun yẹn, ó máa fẹ́ tòun ní àwọn area kan. Do you understand? Tí ó bá tí ọmọ yìí lára àwọn iṣẹ́ àwọn tó bá ti lọ ṣẹ́ fún, tó bá rí pé ara fẹ́ tù wọ́n, ó máa dé gan ni. Ayé tó bá fẹ́ fara tù wọ́n, fara ni wọ́n, torí pé ó gbàgbọ́ pé ara ò gbúdọ̀ tù wọ́n, ó máa fẹ́ tíṣẹ́ tiẹ̀. Ibi tí K1 ní ó wicked to the level that majority obìnrin tó pàdé ẹ̀ ní ayé yìí, ẹ́ kò sí tí ẹlòmíì nínú wọn tí ò bá pàdé K1 láyé, ayé wọn tó bá da díẹ̀, tẹ́ bá rí i pé ó da fún, á da jù bẹ́ẹ̀ 10 100 times tí ò bá pàdé K1. Oh, God bless you, God bless you. Do you see? I make that for her. Did you eat at school? What did you eat? So it's okay, you wait a little before you eat, or you want to eat now? No? Okay. No, you are free to eat, because mo rí pé oúnjẹ kékeré lọ jẹ láàárọ̀. Jẹun o, jẹun ọmọ, jẹun, kò ní bàjẹ́ fún òní kàgbákò láyé ẹ̀. Ṣé the cloth?
No.
Yes, mo ní mo ṣáà rí pé lẹ́tà yẹn ṣe pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀.
I wonder if this is the first one.
The first one or the second one? Date, check the date. The first one. Ẹ hold on, ẹ jẹ́ má bínú. Don't decide me to look. Check it. So as I was saying, ṣé ẹ rí ìgbà tí wíwà tí òun tó ń wo ìwú láwùjọ yìí, tẹ́ bá wo ọmọ yẹn, ọmọ yẹn jáde ń sin, ó sọ pé ẹ kẹlẹ̀ mọ́ kó fún lórúkọ. Ṣe rí style tó lò fún Bisola Badmus?
Tó máa ń lò fún àwọn obìnrin wọ̀nyẹn tí ò fẹ́ tó máa lo iṣẹ́ fún yẹn, tó fẹ́ kó parẹ́, ó máa jẹ́ kọ́ ọmọ wọn ìkọ̀kọ́ lè má ṣọmọ wọn bọ̀ sí ìṣẹ́rí àwọn yẹn á fi ojú wọn gbolẹ̀. Ṣé tiẹ̀ yàtọ̀ sí irú àwọn títí máa ṣàtó ó kàn ń pọ̀ àwọn yẹn lélẹ̀, ó lè ṣe nǹkan kan fún wọn ní future, kó ní àjọkọ̀ tó máa fi lára ọmọ ẹ̀dá bó ṣe wà yẹn. The old one or new one? You didn't check the date? Okay, I've checked it. Má fọwọ́ balẹ̀ ṣe tí má ṣe tán. Ṣó ti yẹ yín bẹ́yẹn? So bó ṣe ṣe fún tó sọ pé ńgbà tọmọ yẹn ṣàlàyé pé ńgbà tó wà lọ́sípítù, gbà tó bímọ ní ìgbà tó kọ́kọ́ lóyún, ó kọ́kọ́ sọ fún ní pé kó lọ bá oyún jẹ́. Ṣó ti yé bẹ́yẹn? Style ẹ̀ ni gẹ́ẹ̀ ibi tó ya gẹ́ẹ̀ ní wèrèdè gẹ́ẹ̀ lọ síwájú ilé ẹ̀, ó máa sun ìta three times, three times ló lọ síwájú ilé kéwọ̀ níjẹ̀bọ́dẹ, ló sun ìta gbangba mọ́jú pẹ̀lú ọmọ ọwọ́ ẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ kí n sọ kankan, kó má tiẹ̀ mọ̀yàn rí, kó má tiẹ̀ bá sùn rí gan. Tó bá réyàn tó tiẹ̀ sọ pé òkè ó wà níta, tó ń sọ pé nìkan wà níta tó gbọ́ ọmọ dání, ọmọ kékeré o, little baby, ó gbé ọmọ dání o. Nígbà tó kọ́kọ́ lọ, ó ní ọmọ yẹn wà bí 9 months. Tó o bá mọ̀ rí gan, kó má tiẹ̀ jẹ́ kó o tiẹ̀ ti bá sùn rí, tó o mọ̀, tó o dẹ̀ mọ̀ nínú ẹ̀ pé ìwọ ló lọ́mọ yẹn, ó mọ̀ pé òun ló ní, òun ló fún wọn lórúkọ, gbogbo orúkọ tó dá yẹn òun ló ní, òun ló lórúkọ yẹn, òun ló fún wọn lórúkọ. Bó ṣe ṣe fún Bisola Badmus exactly nìyẹn. Hospital náà máa ti sọ wọn lórúkọ. Àfa òun á dẹ̀ máa sọ wọn, á máa sọ ọmọ wọn yẹn lórúkọ nínú ilé. Àwọn àfa tó ló làwọn àfa nínú ilé ẹ̀, ó ní wọn àwọn kìnìyẹn tó ti rẹ̀, á máa sọ ní lórúkọ nínú ilé ẹ̀. Á dẹ̀ bẹ̀ wọ́n lọ, kò ní bá wọn sọ̀rọ̀ mọ́. Á wá pé ẹnìkan pé ìwọ yìí ni kò máa bá sọ̀rọ̀, ìwọ yìí ni kò máa bá sọ̀rọ̀. 100,000 náà lówó ẹ̀, kò jọ 100,000 lọ. Ọlọ́run kò fẹ́ mi lówó rí, kò tẹ̀ fún mi ní 100,000 àti 50,000 rí. Tó ti yẹn mẹ́yẹn? Bọ́tá máa sọ fún wọn bó ṣe fún wọn ní 100,000 yẹn, ó bìí pé 100,000 tó ń fún yẹn, ó gbúdọ̀ ná bíi 2 months or 3 months. Ṣó ti yẹn mẹ́yẹn? Owó tí ò ní tó ẹ ṣòwò, tí ò ní tó ẹ jẹun, tí ò ní lè tó ẹ ṣe anything, òun ló máa fún wọn. Kí K1 wà ní orílẹ̀-èdè wa. Ẹ jọ̀ọ́, bàbá President Tinubu, ẹ jọ̀ọ́ sà, mo máa ṣe special kinní fún wọn pé wọ́n bá béèrè lọ́wọ́ nǹkan tí President Tinubu fẹ́ fi ké wọn ṣe. Irú ẹ̀ tó fi ń yìnbọn fáwọn èèyàn, kó bá gbé ìbọn fún, kó fi àwọn obìnrin, kó jẹ́ ká sinmi. Kí ni wọ́n fi ṣe? Ṣé ẹni tẹ́ fẹ́ fi jọba níjẹ̀bú nìyẹn àbí níjẹ̀bú-Òde? K1 nìyẹn o. Gbogbo àwọn obìnrin yẹn báyìí, wọ́n máa báyé wọn jẹ́ ni. And you are looking at them, you are looking at him. Lára àwọn tó ń ba ìjọba President Tinubu jẹ́, tó ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ní K1 wà. Lára àwọn strong person tó ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ní K1 wà. Wàá pàdé gbogbo obìnrin, ẹ lọ wò ó. Tó bá nísìnyí, àwọn ọmọ ìkan tó bá ń ṣe dáadáa, irú ẹni, kí lórúkọ jọdá gẹ̀yẹ tó ń ìkan tó ṣe dáadáa nínú wọn yẹn, I am telling you, ìyá ẹ̀ ló rán ní school, tó lọ school ní ṣẹ́kùtọ̀ náà, àbí lòmẹ̀ ló ti lọ school, àbí Tógò, ìyá ẹ̀ ló rán. Ọmọ kékeré tí lè gbé dání sí, ó ti sun títì. Ọmọ obìnrin, ẹ kàn wo nǹkan tó máa ti ṣe pẹ̀lú ayé ọmọdé. Are you telling me that ọmọdé wọn ti ní vandalize ayé ẹ̀ fún? Ṣé ọmọdé yìí wọn ti ní molest, wọn ti ní ṣayé ṣàkàṣàkà fún ọmọ kékeré? Ó ti stop school, kò lọ school. I am telling you, tọmọ yẹn bá ń ṣiṣẹ́, tó lọ marry, tó jẹ́ pé ọmọ gárà àbí kò tó lọ fẹ́ ẹgbẹ́ ẹ̀kan kékeré, wọn ò ní ọmọ wọn ní wà 30 years sí, wọ́n sọ pé wọn ò ní lè lọ, wọn ò ní lọ sí school. Nínú níbi tó tún sílẹ̀ òun ti yán sùn nígbà tí gbogbo nǹkan ṣe kinní fún tán nínú ṣọ́ọ̀bù, nínú ọjà yẹn, Wàsíù ló ní gbogbo ìyá lọ́jà àti gbogbo wọn. Ó pè wọ́n pé kí wọ́n lè kúrò ńbẹ̀. Ọkọ ẹ̀ á pè wọ́n, á tún ní kó máa trọ́pù ẹ̀mí tó bá ti fẹ́ máa hustle láti lè rówó tọ́jú ara ẹ̀, ó máa ní kó máa disturb ẹ̀ ní. Gbogbo ọwọ́ burúkú tẹ rí tí wọ́n ń dàbò mí lára ìyẹn náà àti gbogbo nǹkan ọwọ́ ẹ̀ ní kò kí ń fẹ́ kéèyàn ṣoríire mọ́ tó bá ti pàdé ẹ̀. Mi tí ìlú ẹ̀ rí bó ṣe ń ṣe fọkùnrin náà nìyẹn o. Ó máa ń lo ọkùnrin náà, but obìnrin ló lò jù. Á wá lò wọ́n báyìí. Nígbà kan tí mo sọ̀rọ̀ lórí social media, táwọn kan sọ pé ṣe ni mò ń rò tí ẹ sábọ̀dù máa ń sọ pé ṣé mo lè withstand àwọn ìyàwó ẹ̀? Mo lè mi èmi kò sí kí àwọn celebrity ìlú òyìnbó yẹn kò tó yẹ kó ń ta sí wọn, tó ló ti mọ̀ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ìlú òyìnbó máa parapọ̀, máa ba ògùn ẹ̀jẹ̀. Bó jẹ́ Illuminati, wọn á mọ̀ pé àwọn gan ló dálẹ̀. Kò jẹ́ báwo òyìnbó tó bá pàdé òyìnbó kan tó lówó lọ́wọ́, ó máa ba yí ẹ̀jẹ̀ ni. Ẹ rí pé ó kó lọ sọ́dọ̀ òyìnbó, kò lọ, kò tá ọjọ́ tó ti ń ṣe yàmàyàmà yẹn, kò lọ sọ́dọ̀ òyìnbó tẹ́ gbọ́ pé òyìnbó bímọ fún K1. Tógò lè bímọ fún àwọn Tógò, Ghana bímọ fún, ó lọ́mọ Ghana tó bímọ fún, ó lọ́mọ Tógò tó bímọ fún, ó ní gbogbo West Africa wọn yẹn ló láwọn èèyàn tó bímọ fún bẹ́ẹ̀ bọ̀. Kò ní ta fẹ́lẹ́fẹ́lẹ́ kó dé ọ̀dọ̀ kó sọ pé Canada òyìnbó kó wá bímọ fún, àbí Amẹ́ríkà òyìnbó kó wá bímọ fún, even London òyìnbó kó ní kó wá bímọ fún, kò ní ṣe, torí tí mo pọ́jọ́ òun ó máa lọ sẹ́wọ̀n. Kò sí nǹkan tó lè mọ̀ ṣe, ogun ẹ̀ ò ní lè ka. Ó ń lò wọ́n ni. You think it's ordinary? And some people, women too, will be supporting her. Wọ́n máa sọ pé wọ́n wà possess kíní kan ni, ẹ wọ́n wà kíní kan ni, wọ́n wà kíní kan ni. Ẹlòmí lè máa rò báyìí pé wọ́n lè sọ pé love ẹ̀ ni o, ó pé ẹ over love ló máa ń ṣe kíní kan, over kíní kan. Irọ́ ni o, ó lo iṣẹ́ fún ni. Àwa make sure ìpè àmà tó bá wò bó ṣe bọ́mọ yẹn ṣe ṣàlàyé gbogbo àtó ti ń lọ síwájú ilé ẹ̀ bí ẹ̀mẹ́ta, ọmọ yẹn ti dìtà nígbà tọ́mọ yẹn tún lọ, ó tún kó àwọn ọmọ ẹ̀ tó tún bí síbòmíì, ó tún kó wọn dání. Ó ti touch ọmọ yẹn, ti ní touch. Ọmọ yẹn ti ṣe kí ni? Ó ti ní touch. Lady ó ti ní touch. Ọmọ kékeré tó gbé dání yẹn, ó ti drop school, ó ti ń kọrin, ó ti ń lọ club káàkiri. Bí Ibrahim Wọ́n ṣe ṣe fún ìyá Ibrahim, Ibrahim ló lọ lé wọn, ó ṣe lọ sọ́dọ̀ láṣojú tó lọ sọ́dọ̀ gbogbo wọn pátá tó dárúkọ yẹn. She is correct, everything. Kò sí kankan tó fi mú lọ, gbogbo nǹkan tó sọ correct ni. Ìgbà tó lòun lọ sórí stage, tó lòun lọ bẹ̀, wọ́n sọ fún pé kóun lọ bẹ̀ lórí stage, òun wá lọ bẹ̀ nígbà tó ń lóyún. Ìgbà tó ń lóyún yẹn pé wọ́n sọ pé kóun lọ bẹ̀ lórí stage níbi tó ti ń play, olóhùn dẹ̀ débẹ̀, olóhùn kúnlẹ̀ fún ẹsẹ̀ méjèèjì, kóun wá sọ fún pé ó ti yẹ kóun bímọ, kóun ò tí bímọ. Gbogbo èèyàn lójú ẹ̀ ẹ lára àwọn tó bímọ fún, ó mọ̀ọ́mọ̀ ṣe níta gbangba ni o, ipe àwọn kan bímọ, tó bá bímọ fún àwọn kan wà tó lóyún tóun fi ń ṣẹlẹ́yà nígboro. This is not good. Irú ẹni yẹn ló máa campaign ní nǹkan tó ń campaign. Mo sorry láti sọ fún ìjọba President Tinubu, irú ọkùnrin báyìí kò yẹ kó qualify fún any good things. Ẹ kíní wa ní àwùjọ kì í ṣe rọ lára àwọn corruption àti lára àwọn ìwà burúkú tí a neglect in society wa nìyẹn. It's not a good thing at all kí àwọn máa treat obìnrin àti ọmọ òkókó àtàgbàlagbà bẹ́ẹ̀ yẹn. Ó tọ́jú ọmọ yẹn, ó ń tọ́jú wọn ni, ó máa ń tọ́jú wọn ni. Tó bá ti pàdé ẹ, tó bá jẹ́ tó bá ń ta ṣé mo pẹ́ mọ̀ yẹn lòun ní ṣọ́ọ̀bù tó ń ti ṣe nǹkan tẹ́lẹ̀, ó tún wá padà lọ ń wá ṣọ́ọ̀bù ẹ̀mí lọ sọ̀ sẹ́gbẹ̀ẹ́ títì wábi tó máa kàn dúró sí, tó bá máa tọ́ paint, tó bá máa ṣe irun. Ọmọ yẹn lòun ti ń ṣe irun, ó dẹ̀ ti ń ṣe eyelashes láti 4 years. Ṣé bí ó ṣe ń tẹ̀lé ọmọ nìyẹn, á máa sọ pé wọ́n wà dùọ̀kì. Kò lè jẹ́ kọ́mọ yẹn wà dùọ̀kì, ọmọ yẹn kọ́ máa useless, ó máa dàbí òun náà ni. Bí òun yẹn ṣe wà nínú system wa, wọ́n rò bóyá èèyàn gidi ni. Is a trouble, is one of our problems that we have in that system. Èmi ò mọ nǹkan tí President Bola Ahmed Tinubu tó ti fi Wàsíù ṣe ní àwùjọ wa, pẹ̀tọ́rí àwọn ẹlòmíì lè kọrin tí wọn ò ní ìwà burúkú tó tó ti Wàsíù. Ẹ̀yin Ìjẹ̀bú-Òde, ọba yín nìyẹn o, ọba yín, ọba lọ́la tí wọ́n sọ pé wọ́n lẹ́wọ́lẹ́ ti approve ẹ̀. Orúkọ tọmọ yẹn náà tún gbé jáde, Èmi ládé kan àbí tàwa ládé, Adébọ̀wálé, Adékìní kan, ìkan ọmọ ti bọ̀ wálé nìkan jẹ́. This is rubbish. It's not funny thing, it's not funny. Àwọn tó náà yìnbọn para wọn, APC ni wọn, ọmọ APC náà ni wọn. Àwọn tó máa gbé story kan jáde, kí ló dé? It's not funny. Kí ni example tí Wàsíù òun tó ń kọ́ àwọn èèyàn ní àwùjọ? Aṣọ nígbà yẹn pé ṣe ló ń ba orúkọ APC jẹ́, ó ń ba orúkọ President Tinubu kan jẹ́ ni. Ó ń ba orúkọ wọn jẹ́ ni, òun nìkan kọ́ ló wà nínú ibẹ̀ yẹn. Ojoojúmọ́ story, dirty dirty story náà máa gbé wá. Kí ni èèyàn ṣé èèyàn tí èèyàn ọmọ nìyẹn kó tọ́jú ọmọdé bíi pé o ò lè sọ pé òkè kó tẹ̀ jọ̀wọ́ school ọmọ, kó tẹ̀ sọ pé kó má tẹ̀, kó tẹ̀ pretend òkè tó bá fẹ́, tó bá sọ pé kó wẹ̀ má kàn lọ́wọ́ mọ́, owó yóò gbúdọ̀ kàn lọ́wọ́, àbí kó gba ọmọ yẹn, kó lè wá fọmọ yẹn nà létà, kó máa fi yàn lójú. Bí àwọn ọmọ míì sì tó fi wọ́n yan ìyá wọn lójú nìyẹn o. A máa ṣe bí òun tọ́jú wọn, àwọn ọmọ yẹn, ìyá wọn jẹ̀yà níbi tó wà o, because of Wasiu belongs to ẹgbẹ́ burúkú láti máa waste ayé àwọn èèyàn, láti tó gbé àwọn sọ pé òun jayé orí òun. And Nigeria government, you are watching this. This is horror ní nǹkan tẹ̀ wò yẹn. Atọ́jọ́ ọmọ, atọ́jọ́ ìyá, atọ́jọ́ gbogbo wọn, ọmọdé àti àgbà, tọ́jọ́ ni ó bí ìbéèrè láwùjọ. Ẹ jọ̀ọ́ sà, President Bola Ahmed Tinubu, ẹ torí Ọlọ́run mo bẹ̀bẹ̀ ni, kí lẹ́ ń fi Wàsíù ṣe ní àwùjọ wa? We have thousands of people that can sing. Ó ti lówó ṣe bí kan tó padà tó fún bọ yẹn, wọ́n wá ń ṣe òlé ẹ̀ fún wa pé ọmọ ẹ̀ ò lè jìyà, ó ti kọ́lé, òun náà ti kọ́lé. Àwọn tó gbé sílẹ̀, tó bí sílẹ̀, wọn gbádùn. Òun nìkan ló ń gbádùn yẹn. Ṣé torí ẹ̀ nìkan gbogbo àgbáyé ṣe, gbogbo Nàìjíríà ṣe wà ní? Ṣé òun nìkan ní a máa lóun dá ayé orí? Ṣé ayé nìkan ayé yẹn òun dá ayé orí yẹn? Ṣé òun nìkan ni wọ́n dá ayé jíjẹ fún ni? Ẹjọ́ sá ò tó ló sọ pé kò sẹ́ni tó lè mọ wèrè Wàsíù, òun náà la ṣe máa ń pè ní sọ̀rọ̀ Wàsíù all the time. Àmọ́ ipa ẹjọ́ tó wà wájú Ọlọ́run jẹjọ sìgá àti gbogbo tẹ́lẹ̀ náà, ọ̀rọ̀ yín Wàsíù, ó ti sọ pé ẹ ní jẹ́ kí òyò kò ń tẹ́, òun ló pè ní gbangba tó sọ pé ọmọ ẹ̀ ló ń jẹ́. Gbogbo nǹkan tó dẹ̀ ti ń ṣe láwùjọ, kò sí ọ̀kan tó ń ṣe fún wọn. Lẹ́ni tí wọ́n sọ pé wọ́n ń sìn nǹkan nínú wọn ń sìn ló gbé jáde, àmọ́ àkúkú mọ̀, àkúkú mọ̀ lára wọn náà, àkúkú mọ̀ bóyá ọwọ́ wọn lè wà, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Torí ẹni tó kú yẹn náà lẹ́nu jẹ́ mẹ́ta, wọ́n ló lọ fọmọ Yíbò, òun náà gbé jáde pé ọmọ Yíbò kan náà ti bímọ fóun. Kì í ṣe ọmọ Yíbò, kì í ṣe ọkàn yìí nìkan lọmọ Yíbò tó bímọ fún. Wàsíù has plenty ọmọ Yíbò tó máa ti bímọ fún. Ọmọbìnrin kò sí ìlú tí ò bímọ fún Wàsíù. And maybe èèyàn ń rò pé bóyá problem nísìnyí, ó fẹ́ lọ retire orí ẹ̀yìn ẹ̀ tó ti fẹ́ kàn yìí, ó fẹ́ lọ fi retire sí orí throne ìjọ Ìjẹ̀bú-Òde throne ni. Ibẹ̀ ló fẹ́ lọ fi retire sí. Ó ti fara po ìdọ̀tí, ó ti ṣe ìkà, ó ti ṣe ìkà fún alára, ṣe ìkà fàjẹ́, ò ṣe ìkà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Àwọn èèyàn sunkún, àwọn ọmọ tó bí nínú gan sunkún. Èèyàn lè máa pé ẹkún báyẹn sí lójú èèyàn jáde lórílẹ̀-èdè tó ti ń pé ẹkún jáde bẹ́yẹn. Kó orílẹ̀-èdè yẹn náà, Wàsíù wà nínú àwọn tó ba orílẹ̀-èdè wa jẹ́. Wàsíù wà nínú àwọn tó béèrè tí àwọn èèyàn ń béèrè fún ẹ̀san lórí Wàsíù, tó fi fa a lot of trouble tí calamity ta máa fi wí pé we don't even know what to do next. Example wo ló fún wa? Ṣóun nìkan ni ẹni tó kọrin láyé ni? Ta ni gbogbo àwọn olórin tó kọrin Nàìjíríà yìí? Bàbá Sunny Adé, wọ́n níyàwó tó pọ̀, wọ́n kó wọn sílé ni, wọ́n kó wọn sílé ni. Ọmọ wọn dẹ̀ máa wà òkè, wọ́n kó wọn sílé ni. Ọmọ 10 years, ó ti máa sọ pé òun máa kọrin ẹ, bàbá wọn ní bàbá òun billionaire ni. Á ti máa jẹ́ kó mọ̀ pé á ti máa ṣe competition pé bàbá òun billionaire. Kí láǹfààní billionaire wèrè tí ò tọ́jú ọmọ? Bí wọ́n ṣe ń sọ pé àwọn billionaire kan wà Nàìjíríà tó ń ní owó yẹn, tó máa ní pé wọn ò ń fúnyàn lówó wọn, wọ́n tọ́jú ọmọ wọn. In fact, their wife, because wọ́n bá ti tọ́jú ọmọ, tó bá ti dọ́wọ́ wọn, ó máa dọ́wọ́ ìyá. Àwọn olówó kan, mi ò fẹ́ dárúkọ kó má dà pé mo fẹ́ máa compare irú Wàsíù yẹn pẹ̀lú wọn ni, tó ba ayé jẹ́, tó ba gbogbo nǹkan jẹ́.
Bá pàdé obìnrin, kí ló dé tó obìnrin yẹn máa ní problem? Tó bá tún ní problem, tí wọ́n bá tún fẹ́ help ẹ̀, wá tún bẹ gbé èèyàn sí pé kó máa disturb ẹ̀. Gbogbo ibi tó bá lọ, àwọn ìyá lọ́jà wọ́n á lé, wọ́n máa nà, wọ́n máa gba káàkiri, kó máa lè máa sọ pé ayé ló ń ṣe, kó máa lè sọ pé ó di ya wèrè, because o fẹ́ kí wọ́n sọ wípé wọ́n ní ṣe ló ya wèrè, pé kò mọ̀ nǹkan tó ń sọ. That's what you also did on this media, telling people. Àwọn kan torí ẹ̀ mo ṣe hate àwọn kan tó ń pe àwọn ní nǹkan bàbàrà lọ́dọ̀ mi, tí mi fi wò wọ́n báyìí, tí wọ́n máa rí pé mo rude sí wọn ni. Wọ́n máa ní ẹ kí n ṣe bí pé ṣe ni mo sọ pé orí mi yí, so that wọ́n lè fún mi ní 6,000, so that màá lè sọ pé gbogbo nǹkan tí mo sọ pa wá sí irọ́ ni mo pa mọ́. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn, ìyàwó olówó ni wọ́n ti mọ̀ wọn kò wọ́n pé ẹ̀yin olórí burúkú, ẹ máa ṣòfò lásìlásì, ó lè dùn fún yín, ó lè máa kọrò fún yín lọ́la. Wọn àwọn èèyàn lè máa sọ pé she's not okay, she's sick upstairs, she doesn't know what she's doing, this and that and that. Ẹ kí nìkan kí nìkan wọn ò parọ́ mọ́ Wàsíù. Wàsíù is, she's, I mean, Wàsíù is evil ní àwùjọ wa. Wàsíù, ìkà burúkú ni Wàsíù. Wàsíù ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Wàsíù ń fi àwọn ọmọ ọlọ́mọ pa àwọn òbí wọn lẹ́kún. Ṣé wọ́n gbọ́dọ̀ sọ fún yín pé ọmọ yẹn ọmọ Wàsíù ni? Ọmọ yẹn ó jọ Wàsíù, ojú Wàsíù, ojú màmá Wàsíù, Wàsíù jọ màmá ẹ̀, Wàsíù jọ màmá ẹ̀, màmá Wàsíù ni Wàsíù jọ. Ọmọ yẹn jọ Wàsíù, ó tún jọ màmá Wàsíù. Wọ́n ṣe ṣé you ṣé o gbọ́dọ̀ máa tẹ̀sẹ̀ pé ẹ ọmọ yẹn jọ Wàsíù kọ́ yà máa pariwo ẹ̀dí ọmọ yẹn jọ Wàsíù, á yà máa create one scene, ọmọ yẹn jọ Wàsíù, ọmọ yẹn jọ Wàsíù. Òun nìkan náà ní ṣé èèyàn ló sọ pé kò wáyé ni? Ó dẹ̀ ti rí i tó dẹ̀ wáyé, ṣé kò dẹ̀ ti tó? Ọmọ yẹn ti drop school láti ọdún yìí. Kí dẹ̀ ṣe pé lady ọ̀fẹ́ ṣiṣẹ́ bí tó ti ń ṣèkánná, àwọn ìyálọ́jà máa le, bí ìyálọ́jà ṣe ń le ní àwọn aráalé máa le ní òní bí tó ń gbé ilé tó tún gbé gan, ìyá ẹ̀ gan. Ṣé mo pé mi ní ìpúrọ́sì, ìyá tó yẹ kó tún support ẹ̀ gan, ìyá yẹn tún kẹ̀yìn sí, ìyá yẹn á tún kẹ̀yìn sí ni. Just like gbogbo ayé ló máa bá ìjà tó bá ti bá wa, tó bá ti rí pàdé kéwọ̀ lọ́nà. Gbogbo ayé, àwọn èèyàn tó yẹ kó support ẹ̀ láyé yìí ló máa bẹ̀rẹ̀ sí nídìí ogun sẹ́. Ogun ló débẹ̀ fúnra rẹ̀ ló máa pè, ló máa tẹ́tí wọn. Tí ó bá wọlé, á tún ṣe oògùn sí wọn. Tí wọ́n bá tún ní wọn bá tún máa kọ́ wọn, á tún pè wọ́n lẹ́yìn, á ní kó sọ pé ó yọ̀ lẹ́ni, kò fẹ́ ṣiṣẹ́ ni. A máa ní pé ó lè ní, pé ó lè ní. Ó bá wòye ṣe ó rí, ó ti rí ilé olówó lé, ó fẹ́ lọ wọbẹ̀, òun náà rò pé ó fẹ́ di ìyàwó lówó. Òun ni ó pè wá ní pé kó wá ṣiṣẹ́ fún òun. Ó sọ wípé kó wá ṣiṣẹ́ fóun ní kí ọmọ yẹn wá ṣiṣẹ́ fóun. Eventually, ó ọmọ yẹn kó sí pampẹ́. Ọmọ yẹn náà wọ́n date for 7 good years. Ṣé 7 good years jẹ́ joke ni? Ìyẹn mi pé wọ́n ti wà together, máa sọ pé my boyfriend, that my boyfriend. Ìyẹn gbogbo àyàn kò máa fi wò pé òun date olówó ni. Kò sí nǹkan tó yọ mẹ́ o. Tó bá any day tó bá tún ti ba alájọṣepọ̀ báyìí, ayé ọmọ yẹn á tún bàjẹ́ spiritually. Tọmọ yẹn bá gbìyànjú láti dìde, kó máa gbìyànjú pé kò tẹ̀lé oúnjẹ jẹ, torí pé tó bá ti ń róúnjẹ jẹ, tó ń rówó tọ́jú ọmọ yẹn, tí ò táriwo máa wà lórí ẹ̀, kó máa ní ìnira, òun wọ́n máa ní ìnira, Wàsíù ló máa ní ìnira. Ọmọ yẹn sọ débi pé ó tún sọ, ó tún ṣàlàyé àpá tó wà láyé ẹ̀ nígbà tó ń ṣe operation fún, nígbà tó wá Canada bíbá, tó wá ṣe operation nígbà tó sick. Kò parọ́ mọ́. Àwọn kan dẹ́ a máa funny sí àwọn èèyàn sí láwùjọ wa. Wàsíù is funny to you. Ọba yín nìyẹn ń jẹ̀bù o. Kai, I reject you, I reject you. Má gbọ́ fíà pa, I reject you. Ọmọ yẹn ti ń lọ sí club at the age of 13, ó ti lọ ń kọrin club. Ṣé ẹ̀ náà máa fi sọ pé ó jọ bàbá yàbí? Ayé gbogbo òṣì ní ìdààmú ló dé bá. Wọ́n fi na ìyá ẹ̀ nígbà tí wọ́n fi Wàsíù na ìyá ẹ̀ nígbà tó wà kékeré. Àwọn èyí tó bá rò pé ó di kinní fún, tí ò bá ní ṣé fún ìgbà wo ni gbogbo nǹkan ṣe di kinní fún tó ṣe ìrọ̀rùn tó ló dà yẹn gan, wọ́n sì ń jalè sí, jí nǹkan nìkan, gba nǹkan nìkan, gbalẹ̀ onílẹ̀, gba nǹkan nìkan. Tí ò bá ti rí nǹkan gbà lára ọmọ yẹn, àwọn tó gba owó lọ́wọ́ wọn kó tún gba ògo lọ́wọ́ wọn, á gba ògo ẹ̀ dànù, á kò gbúdọ̀ ní ìtura. Mo sọ fún yín pé àwọn tí Wàsíù fẹ́ tó wà ní àdúgbò Ìkọ̀tún area yẹn, mọ́ọ̀nà Ọkọ́ta yẹn, paint ni majority ń ṣe. Tí ò bá ti ta paint, tó máa ta pepper soup. Ṣé mo bá tí mo kọ́kọ́ rí wọn gbà, màmá ni pé eléyìí fẹ́ Wàsíù rí. Ọmọ onílé ọlọ́nà dẹ̀ ni wọ́n, ọmọ onílé ọlọ́nà ni wọ́n. Ìgbà yẹn máa tún wá sí pé ẹni tó fẹ́ bẹ̀rẹ̀ tí ó fọwọ́ ta pepper soup, ìyẹn tiẹ̀ tún rówó gba ṣọ́ọ̀bù. Àwọn tó worst fún jù, wọ́n máa kiri paint báyìí ni wọ́n gbọ́ bímọ fún Wàsíù. Ṣé ń gbàtẹ́ rí ọmọ yẹn, ṣe rí pé yẹn náà ps mu, ó ti ṣe dáadáa, ó ti lọ sí school, a máa fi wọ́n gbolẹ̀. Ó ti wá, ó lọ síwájú lẹ́ẹ̀lẹ́mẹ́ta. Ọmọ ó sùn bẹ̀ pẹ̀lú ọmọ òkókó lọ́wọ́, ó sùn ìta mọ́jú, kò sí àánú kankan lójú ẹ̀. Ọjọ́ tó ní kán gbé ọmọ yẹn wá, ọjọ́ tó ní kán gbé ọmọ yẹn wá, mi ìmọ̀ kan tó lè fọmọ yẹn ṣe. Ó lè lọ fọmọ yẹn gún ọṣẹ. Ọmọ òjọ́ lójú àwọn tó ń ṣe owó lójú agbo ẹ̀, gbogbo àwọn tó máa ń kún ojú agbo ẹ̀, àkàmúyẹ àwọn tó ń bí fún. Kò ṣe kán bímọ fún yàn yẹn kọ́ ni tó bá fẹ́ break record, torí time kan wà tó sọ pé òun fẹ́ break record, òun fẹ́ dàbí King Solomon nínú Bible yẹn. But King Solomon yẹn, wọ́n sọ pé ìyà jẹ ìkọ̀kan nínú àwọn ọmọ tó bí àti obìnrin tó gbé yẹn. Wọ́n sọ pé olówó ṣó, you understand me? Wọ́n sọ pé ó jalè lọ́wọ́ àwọn obìnrin wọ̀nyẹn. Do you understand? Wọ́n sọ pé ó jalè. Wàá bímọ, ìwọ inú bá ń kọrin fún ìjọba pé ìjọba, gbogbo ọmọ tá a bí sílẹ̀ wọ̀nyẹn ń kọ́. Ó kọrin nígbà tó kọrin fún bàbá Ọbásanjọ́ ńgbà yẹn, tó sọ pé gbogbo ọmọ tá a bí sílẹ̀, àwọn ta ló fẹ́ tọ́jú ẹ̀? Lẹ́yìn ìgbà yẹn, ọmọ yọmọ tó ti bí ẹmọ tí wà tí wọ́n ti bí síta, tí àti tó ti bí síta.
Tẹ bá listen sí gẹ̀yìn gẹ̀yìn sọ, ó ló parọ́ mọ́ nígbà tó lọ sọ́dọ̀ ọba Ọsọ́lọ̀ tó kú, ọba Kàbírù. Ó ló sọ fún yẹn pé òun jẹ́ lesbian. Wàsíù máa ń parọ́. Bó ṣe sọ́bà mọ́ kan wẹ̀, ó máa ń parọ́ mọ́yàn ni. Á parọ́ mọ́ ẹ débi pé gbogbo àwọn tó wá lè ṣàánú fún ẹ, wọn ò ní ṣàánú fún ẹ. Àwọn tó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa wá dágbére fún ẹ. Wàsíù ni oògùn ló ṣe, ájò ló ṣe, ó fi àwọn yẹn ń ṣe oògùn ni. Àwọn tó yẹ kó ṣe àánú fún yẹn, á kọjú gbogbo wọn tiẹ̀ báyìí, gbogbo wọn máa hate ẹ ni, á sọ ẹ̀dá láìmọ̀ ṣe. Ṣùgbọ́n ṣe bá fara yín sílẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá ń fi ara yín sílẹ̀ láti jẹ́ kí Wàsíù lò yín láti ṣe ìkà fáwọn èèyàn, ẹ jèrè yín náà. Tí Wàsíù bá jẹ tiẹ̀, ẹ máa jẹ tiyín náà. Ẹ̀yin tẹ́ máa ń gbà kí Wàsíù lò yín láti ba ayé èèyàn jẹ́, ẹ jèrè yín o. Wàsíù náà á jẹ tiẹ̀, torí wọ́n lẹ́ni tó gbé èkó lájà kò jà, kò ń ṣolè púpọ̀ ju ẹni tó gbà dání lọ. When you see people tó wáyé pé láti ìgbà tó ti ń ṣe nǹkan burúkú yìí tí wọ́n ti ń bá wí, ṣé mo pẹ́ nu màmá ẹ̀gbọ́n náà ká ẹnu ìyá Wàsíù ká Wàsíù bó ṣe dààmú ìyá ẹ̀ tí tó fi kú, ìdààmú àdúgbò, bẹ́ẹ̀ ló ṣe fẹ́ kí gbogbo ọmọ máa dààmú àwọn òbí wọn. Tó bá bímọ fún náà, á fẹ́ kí gbogbo ọmọ tó bí yẹn kó dààmú ẹ̀ lé. Tó bá rí pé wọn ò dààmú ẹ̀, tọkùnrin balẹ̀, tó bá ti tó time tó yẹ kó máa jẹun, á kọ ẹ̀yìn wọn báyìí sí ẹ báyìí ni, á kọ ẹ̀yìn wọn báyìí sí ẹ ni. Tó o bá ń ṣòǹkan ló bí ẹ, tó bá ti lè ní access ẹ, gbogbo ilé ẹ, ọmọ tó bá bí àmì tó ń kẹ̀yìn sí ẹ. Ẹ dẹ̀ ń wò níran. Ẹ jọ, kí ló ń kọ́ wa lórílẹ̀‐èdè wa? Tí èèyàn bá tiẹ̀ ṣe, tó bá sọ pé ìyá ṣẹ̀wọ̀n, ṣọmọ tún ṣẹ̀, ọmọ òkókó wọn máa sùn síta ní ọjọ́ náà. Go and watch the video and see what Wasiu have done. They told me when I was in Nigeria, Simbi ló sọ fún mi. She was telling me like this pé tí n bá rí ọmọ yẹn, pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó wà òkè, pé ó ní ṣọ́ọ̀bù síbi kìíní kan tó máa ń ṣe kíní, pé ṣẹ̀mọ̀ ó ní sí olómọ̀ àti ya wèrè. Ó ní there was a time tó ń sunú ọjà, kò dẹ́ ṣe pé ó ya wèrè bọ̀, kò ní choice. Ó ti sọ fáwọn bàbá ẹ̀ kọ́lé síbẹ̀ yẹn, àbúrò ẹ̀ kan ti lè jáde, wọ́n ti sọ fún ìyá ẹ̀, wọ́n ti ọkọ̀ láì papọ̀, wọ́n ti ní kọ́ lè jáde. Exactly, gbogbo ọwọ́ tí nígbà tí mo rí owó oríṣiríṣi pẹ̀lú bàbá ọmọ mi àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú dúkìá mi àti surroundings, I told people that Wasiu is the one. Àwọn olórí burúkú kan tó ti fún tí ò ní wọ́n ìpò òun fún wọn máa support ẹ̀, àwọn àní irọ́ ló pamọ́, irọ́ ló pamọ́, wọn ò parọ́ mọ́. Ọmọ yẹn lọ sínú ọjà o pẹ̀lú ọmọ Wasiu àtọmọ mi tó bí. Ní tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ ọmọ yẹn ni pé ní ìmọ̀ bóyá ọmọ méjì tó bí yẹn, bóyá kọ́kọ́, bóyá ó ti bí yẹn tẹ́lẹ̀ kó tó pàdé Wasiu, àbí ó ti lẹ́yìn tó pàdé Wasiu ló ṣẹ̀ bí yẹn. Tó wáyé pé lẹ́yìn tó pàdé Wasiu ló ṣẹ̀ tó wá lọ rí ọmọ yẹn he, ó lè jẹ́ set up náà ní fún ìkọ́sí Wasiu bá mo mọ àwọn kan tó fẹ́ lórí social media tó pẹ́ nígbà tó fẹ́ wọn tó wà á set gbogbo ọkùnrin sí wọn lọ́wọ́ sọ́run wọn báyìí. Bẹ́ẹ̀ ni táwọn èèyàn máa sọ pé kò ṣe nǹkan kan, ọ̀rẹ́ àwọn àjọ ń fẹ́ obìnrin ni, ó fẹ́ fi tàn wọ́n ni láti tó bá ti dà wọ́n sí free, so wọ́n lè máa lọ, á lè sọ pé ó ti fẹ́ lè tó ti bẹ́ẹ̀. Èyí tó fi sọ pé nìyẹn gan pé lesbian nìkan, bóyá kò mọ ẹni tó fẹ́ ni, àbí kó yẹ kó ti bí ọmọ yẹn kó tó ti pò mọ́. Wàsíù máa ń pa irọ́ bàjẹ́, ó máa ń pa irọ́ máa wọ̀nyàn. Gbogbo ibi tó ti wá lọ, gbogbo àwọn tí ó lọ báyẹn, ṣé Ọláṣojú Adébáyọ̀, ṣé kò lè tó bá kàn fún kọ́kọ́ tiẹ̀ fún ní 500,000 kó ló máa fi ṣòwò? No, 500,000 á dà pé wọ́n ti fún ní 500 million ni, torí pé kò fẹ́ kó ara tù, ara òwúrọ̀ tù. Tára bá ti tù, ó máa fẹ́ tẹ̀. Ìgbà tẹ́ ẹ dáwó fún gbà yẹn, tẹ́ ẹ dáwó fún Bísọ́lá Badmus gbà yẹn, tára tu Bísọ́lá díẹ̀, ẹ rí pé ó fẹ́ lọ kó sẹ́nu tírélà ni, ẹ rí pé plane fẹ́ gé orí ẹ̀ sọnù ni. Lára ògùn ẹ̀ bàjẹ́ ńgbà yẹn, lára iṣẹ́ kó máa bá aṣíwájú gan president yẹn, kó máa bá wọn sọ̀rọ̀ báyìí pé àwí má yẹ ohun tó máa ń bá wọn lò, ó yẹ ohun nígbà tó dé Àbújá ń jọ yẹn. Àwí má yẹ ohun tó máa ń lò fún President Tinubu, ó yẹ ohun President Tinubu, no, wọ́n sọ fún pé no for the first time. Wọ́n máa lo iṣẹ́ lọ bá wọn ni, wọn má yẹ ohun ni. Kì í ṣe àwọn nìkan ló lò fún, everybody àti gbogbo àwọn tó ń lọ ságbo Wàsíù Àyìndé pátákó gbogbo wọn ló lo iṣẹ́ fún. Àwọn èèyàn kọ́kọ́ rò ń báyìí pé gbogbo àwọn tó bá ti lọ kọrin lágbo, tó bá ti lọ jó Wàsíù báyìí, wọ́n bá ti wá sọ́dọ̀ wọn báyìí, wọ́n bá máa ṣe business báyìí, gbogbo nǹkan máa bàjẹ́ ni. Èmi ìkókàn dédé ṣánkú ṣó ti yẹ yín bẹ́yẹn. Ìgbà tó yá, wọ́n wá discover pé gbogbo àwọn ìyàwó wọn ló ń bá sùn. Kì í ṣe rọ́. Tí bá ní kí n máa dárúkọ ń sìn, àwọn tó máa gbé ọ̀rẹ́ mi kiri kan kiri kan, wọ́n máa dàgbé ṣe là ń embarrass àwọn obìnrin yẹn àti àwọn family yẹn. We don't do that. But ìwà tó ń wù yẹn kò dá láwùjọ. Èèyàn kí tó torí pé òun fẹ́ jẹun, kó wá mú gbogbo àwọn yòókù nínú ayé yìí, wá sọ pé òun fẹ́ jẹ ayé òun rí òun, kó dẹ̀ máa fa ayé aláyé, kó máa fi ta tẹ́tẹ́, kó máa fi sọ pé òun ń jayé. That's a terrorism. Mo sọ fún yín níbí báyìí kí obìnrin kọkùnrin, àwọn ọkùnrin míì gan ṣe bá rí pé wọ́n ní àwọn terrorism náà kó àwọn ní Ọ̀yọ́ State yẹn. Wọ́n nígbà kan náà lọ mú àwọn family wọn tí wọ́n ní wọ́n gbé ọmọ wọn tán, gbéyàwó wọn, lójú wọn ṣe kíni, ó change ni. Wọ́n release àwọn èèyàn tí wọ́n lọ kó ni tán bá lọ gbé ìyàwó wá sí kọ́ńkọ́ ọmọ ẹ̀, ó jọ òun ni, ó jẹ́ kíni, á ní kán pa wọ́n ni. Bẹ́ẹ̀ ni ó ti fi gbogbo ayé everybody ta tẹ́tẹ́, ó ti fi ayé everybody ta gamble, ó ti fi gamble. Òótọ́, òtítọ́ ọ̀rọ̀ korò, òtítọ́ ọ̀rọ̀ ó korò. Tẹ bá rí ọ̀rọ̀ ọmọ yẹn díẹ̀ díẹ̀, máa rí pé ọ̀rọ̀ skánskán ti wà ńbẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá tó bá rí ó tí gbogbo nǹkan bá gbọ́ pàtàkì sí pé ẹ máa rí pé ó ní ọpọlọ gan. Kéèyàn máa sọ pé ẹni ọmọ tó lọ sí school, ọmọ tó ti ń ṣe dáadáa láyé kó tó pàdé ẹ, tó máa ní kó wálé, tó máa tàn kó wá bá ẹ ṣe ẹsẹ̀, kó wá bá ẹ ṣe pedicure, kó wá bá ẹ ṣe manicure nínú ilé. Ọmọ tí ìwọ tó tí fúnra rẹ̀ ti lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ lọ ṣe ẹsẹ̀. Mi ò believe yẹn náà, but anything can happen. Tó bá jẹ́ pé ṣọ́ọ̀bù ẹ̀ wà òkè. I still a lot of people tó jẹ́ pé àwọn family wọn ló rescue wọn. Gbogbo àwọn míì tẹ́lẹ̀ tó bímọ fún wa sí wọn yẹn, tó wá padà irú Jẹ̀mílà yẹn, ìyá ẹ̀ ló rescue ẹ̀ nígbà tó bá yẹ ẹ̀jẹ̀ tán.
That's why today I want to thank God. I want to thank Canada for rescuing a lot of us tí Wàsíù ti bá yí ẹ̀jẹ̀ àti other country, like other country, America ní o, US, I mean United Kingdom ní o, all over the world, tí gbogbo àwọn tí ó sá kúrò lé nítorí Wàsíù, tí Wàsíù terrorize, Wàsíù terrorize àwọn èèyàn. Terrorism ní kíní yìí o. You thought it's a joke. Níjọ́ tí mo ń sọ nínú ilé pé àwọn tó bímọ fún Wàsíù, nígbà tí mo ń sọ̀rọ̀ níbẹ̀, tẹ́sàbọ̀ sọ pé ìwọ oṣù lè wìsàn àwọn ìyàwó Wàsíù. Mo lè mí ṣé o mọ bí mo ṣe wà ní? Ṣé o ti rí àwọn ìyàwó Wàsíù tó bá yẹ wọn? Kó ṣe pé wọn ò dúró dáadáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wàsíù ò ní lọ bẹ́ẹ̀ lómi nǹkan tí ò dúró dáadáa. Let me tell you, even Bisola Badmus yẹn gbọ̀ngbà tó rí pé kọ́kọ́ jáde tọ̀ báyìí, tó ṣe fíìmù kan lágbàá, tó bá wí pé á dẹ̀ tẹ̀sí àti rí lóògùn lára, ó ṣe gbélé nìyẹn. Bá dẹ̀ ti gbélé báyìí, ó gbé àbùkù lé ní, ó gbé èkúta lé ní, ó gbé bágò lé ní, á gbé èkúta èkúta ní, ó bá gbélé òun ló torí máa fi ayé ẹ̀kọ́ rẹ̀ ni nítorí kó máa ṣiṣẹ́ fún ìyẹn ló ń fi sọ pé tòótọ́ ni o. Wọ́n máa sọ pé wọ́n ń pe ìṣẹ̀dá èèyàn, á máa fi ìṣẹ̀dá ẹ̀kọ́ ni. Ìyẹn lè ṣe máa pé at the end of everything, nǹkan máa ṣe ọpọlọ wọn, nǹkan máa ṣe orí wọn, torí wọ́n fi ìṣẹ̀dá ẹ̀ ń ṣiṣẹ́ fẹ́ lómi. Tó bá ti wá fẹ́ gbìyànjú láti ẹ̀ ti rí kọ́bọ̀kọ́bọ̀, ẹ máa rí wọn ò ní fẹ́ fọ owó gidi lọ, bíi 3,000, bíi 10,000, bíi tó kọ́ máa dá owó fún 10,000, owó tó bá pọ̀ jù láti wà tó ti pàdé Wàsíù. Yàtọ̀ sọ́jọ́ tó bá fún ní gbà tó ló fẹ́ bímọ, ó ló fún un ní 200,000, ní kó wá fún un, ó dẹ̀ fowó yẹn san owó hospital nígbà tó ṣe cesarean, nígbà tó máa put to bed. Ó dẹ̀ send gbogbo orúkọ tọmọ yẹn máa jẹ́. Bọ̀dẹ̀ wá jẹ́ kí n sọ kankan fún yín. Ọmọ yẹn ní ó yẹ kóun ti wà ní bóyá senior kìíní kìíní sìn junior, ó ló yẹ kóun ṣe junior, I mean senior WAEC àbí junior WAEC àbí kankan. Ó lóun òṣèlú, lòun máa ń dọ̀yìn ní tí àwọn ẹgbẹ́ òun bá ń kọjá, torí kò lè já lọ sí school. Ṣọmọ tí ò bá sílẹ̀ environment tí ò sí ilé tó dáa. Look at it, ẹni tó ti àwọn tó ló bímọ fún àwọn tó yànjú sí Wàsíù, tí wọn kọ́lé, tí wọn tiẹ̀ tí ìralẹ̀, tó yẹ pé wọn gbélé tó dáa, tó yẹ pé wọn rẹ̀ ti lé. Àwọn tó bímọ fún wọn gan, wọ́n sì ń gbélé, wọ́n ń gbé ní room and parlour àbí two, I mean two bedroom flat. Ó lè má jẹ́ lẹ́kọ̀ọ́ bí tó bá wọ́n lè jẹ́ lọ́nà Òkòròdú àbí lọ́nà Abẹ́òkúta, tó yẹ pé kò ní ju 250, 300 lọ. Wàsíù ò ní jẹ́ kó rí sísì, kò ní. Ó ní jọ́kọ́ tó ń lọ bẹ̀rẹ̀, ó lẹ́nu kan sọ pé we can even give you 100,000 now, but he has given order now that nobody must give you money. Ọlọ́run Elédùmarè, bí Ọlọ́run ṣe, Ọlọ́run tó dá ayé àtọ̀run, á bá wa ṣẹ̀san fún Wàsíù lágbára Elédùmarè. Bó ṣe ṣe fún àwọn èèyàn, Ọlọ́run tó dá ayé àtọ̀run á bá wa ṣẹ̀san fún ẹni tó bá dẹ̀ ń gbèjà tó wò pé nǹkan tó ń ṣe yẹn. Torí ẹlòmíì máa sọ pé lísì ká sọ pé ọmọ kan kó má gbé gbójúlógún, ọmọ yóò ti mọ̀ nǹkan tó ń jogún. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí sọ pé irú ọmọdé yìí tó ti sọ pé èmi náà máa make owó, tó ti kò ní fẹ́ fọkàn sí school mọ́ ní sí pé me too, I go and be I go to club. Ó ti bẹ̀rẹ̀ sí kọrin, ó ti ń kọrin, ó ti ń sọ pé a máa ń fìgò mọ́ tí ń bí, a máa ń ṣe, ó ti ń ṣe bí ọmọ ọ̀tá, because he wants money, he want to live good. Kò ṣe pé ó fẹ́ sọ pé òun fẹ́ ra mọ́tò wọn sì bọ̀, káwọn tiẹ̀ rí lẹ́gbẹ́, káwọn rí oúnjẹ jẹ, táwọn bá síkì. Olórí jẹ́ kí làwọn gbé o, kò dẹ̀ kúrọ́, kò kúrò o. Ibi tó ti ń sùn káàkiri yẹn sìn, wọ́n wá fẹ́ fi sílẹ̀ gbà tó sọ pé orí ẹ̀ tí ń yí gbà kan, orí ẹ̀ òdẹ̀ tí yí ń gbogbo àyẹ̀gọ́, wọ́n fi iná lé kóònù ọjà, wọ́n wá fẹ́ fi sílẹ̀ gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n wá lórí ẹ̀ tí yí. Tó bá dẹ̀ ti gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, ẹni tí lè ṣe ọmọ yẹn, Ọlọ́run dájú mi, ó lè máa bá ọmọ yẹn fòsùn fúnra rẹ̀, torí olóògbóni ni. Àwọn olóògbóni tó bá ti gbogbo wọn máa ń bọ́ ọmọ wọn sùn. Ó lè máa bá ọmọ yẹn sùn, kó bá yẹ kó bá yẹ jẹ, kó jẹ́ nǹkan kan, kó bá yé àwọn kan jẹ́, kó máa tó ayé àwọn kan ṣe. Ó jáde sí ìgboro. Oníjọ́ tí mo ń sọ fún yín tí ọmọọṣẹ́ ẹ̀ jáde wá tó sọ pé ó ra mọ́tò fáwọn ọjọ́ kan náà, ó fún Basia tó wà ní Canada, ó fún òun náà lówó, lóun fún 20 million. Ó wà náà lórí púpì sódà tó wà fáwọn kan lówó, nítorí pé ó lo iṣẹ́ fèmí, iṣẹ́ yẹn kò dẹ̀ lè jẹ́. I know ó lọ ṣẹ́ gbogbo obìnrin tó bá ti tẹ́ bá ti gbogbo àwọn tá ń pariwo fún gan àti even Wendy àwa la gbogbo ọ̀rọ̀ tá a sọ nígbà ló já àwọn ẹlòmíì àti ìyàwó èyí tó ń pè ní èyí tó lé òfin ti àgàn lára iṣẹ́ tá a ṣe ń bì táwa ṣe èyí àti ọ̀rọ̀ tá a sọ síta tá a tẹ̀ sójú ẹ̀, ó ló jẹ́ kó tú ọwọ́ lórí àwọn kan pé ojú ti wà lára àwọn kan. Torí bẹ́ẹ̀, irú àwọn tó ṣiṣẹ́ yẹn, ó kàn lè fojú máa fẹ́ yín irú èmi kò lè like mi láíláí. Tó bá lòun like mi, mo kàn mọ́ pé ó fẹ́ lọ fi petrol dídòdò yẹn. Wàsíù, he got no forgiving spirit. Ó ti dájú torí pé òun bò ń ṣe wà yẹn, ìmùlẹ̀ tó wà ní pé òun máa jẹ̀gbádùn tó máa fi jáde láyé ni. Ó fẹ́ break record pé kò sígbà kan tó máa tọ́ fún òun láyé. Ayé àwọn ẹlòmíì tó bá pàdé ló máa bàjẹ́ fún. Ọba Ìjẹ̀bú lọ́la nìyẹn o, àbí ọba tí Jẹ̀bú yóò Jẹ̀bú òde fẹ́ nínú yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Bó tiẹ̀ wá jẹ́ pé dódì lẹ́yìn tó bá tiẹ̀ wá di lẹ́yìn tí kò wá ṣe dáadáa fún pé ní èsì bá lòun fìgbà mọ́ ètò fi sílẹ̀ nǹkan tó lè parun ni. Lọ́mọ ọmọ ò tí pé 9 months, bí ọmọ 8 months, wọ́n gbé wá sẹ́nu ọ̀nà ilé ẹ̀, wọ́n lè sùn ta gbangba mọ́jú, and you are comfortably nínú ilé ẹ̀ tí ó jẹ́ pé ajá wà ń bẹ̀, ẹran wà ń bẹ̀, tortoise wà ń bẹ̀, kò sí ẹranko tí ò sí nínú ilé yẹn. Wọ́n sunu ilé, but nítorí pé oògùn tó ṣe májẹ̀mú yẹn ni o gbúdọ̀ fojú máa kan ọmọ yẹn náà dé lady yẹn, o gbúdọ̀ máa fojú kan dédé, o gbúdọ̀ máa fojú kan dédé. Tó bá ti fojú kan, ó máa níṣẹ́ tó máa bàjẹ́ lára ẹ̀ tó ló ṣẹ́ fún ni. I am telling you, tẹ́yìn ò bá fèèyàn ṣògùn owó, kò ní rí bẹ́ẹ̀ fún o ò ní rí kó tẹ̀ yẹ pé o tiẹ̀ mọ̀ rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kó tiẹ̀ wá dó sẹ́nu ta kó sọ pé kẹjẹ́ kó wọlé, kó ní kó fún yàrá kan mi kó sùn bẹ́ẹ̀, kó má tiẹ̀ yọjú sí, o lè wà nínú ilé, kó má yọjú sí, kó má dẹ̀ mọ̀ pé kó dẹ̀ ṣetán, kó dẹ̀ ní kó má lọ, kó àbí kó ní kó fún ní kọ̀ọ̀kan kó má lọ.
Kó tẹ̀ wá sọ pé kèé fún ní nǹkan kan kó tẹ̀ bí àwọn fans ẹ̀kan wọ́n lè fún ìbọn máa ń kówó síta. Olórí burúkú ní gbogbo ẹ̀yin mi tẹ̀ máa ń kówó fún Wàsíù lórí media yẹn tàbí lórí stage. Ọdún wa mọ̀ pé FBI wá majority of owó olè, owó tẹ̀ jí káàkiri àgbáyé náà. Tẹ bá fún wọn ní tẹ kàn sọ pé òkè eléyìí wọ́n ṣèkà fún ẹ fún ní ọláṣojú olè burúkú yẹn. Ṣé ìwọ ò tọrọ ohun ilé tó kọ́kọ́ ní ìsọ̀rọ̀ yẹn ìgbà tó fẹ́ sílẹ̀ yẹn? Ṣé ò wá ní kí wọ́n fún ẹ ní drinks àti gbogbo nǹkan tó fẹ́ lò á kó fún ẹ? Bó tó bá rí àwọn èèyàn báyìí, ẹ máa gbógun tó bá ti náà fẹ́ báyé èèyàn jẹ́, tẹ́ ṣe báyé gbogbo ẹbí yín jẹ́ yẹn, ìyá yín kú fún. Ah, Wàsíù, you are a ritualist. Àtàwọn tó tẹ̀lé tó lọ́ọ̀bẹ̀ yẹn, they are all crazy. Ẹ máa ń fi àwọn ọmọ yín àmì àwọn ìyá yín àti gbogbo èèyàn, ẹ máa fi ń ṣètùtù ni. Wàsíù, you are a ritualist. A ritualist is a terrorist. I've said it without time, without number. Ọmọ wá sílé ẹ, obìnrin yẹn gbá wá sílé ẹ, ó gbé ọmọ dání. You know now, ìwọ kò parọ́ náà, kó kọrúkọ ọmọ torúkọ tọmọ yẹn máa jẹ́, kó kọ gbé ẹ̀ sí lọ́wọ́, ó dẹ̀ ń jẹ orúkọ yẹn. Àwọn fine fine name, ìwọ ló kọ́. Wàá wá ní kó wá lọ máa wà nínú àgbàmì, kó máa fi ayé ẹ̀ káyé ẹ̀ bàjẹ́, so that kò ní lè jáde. Eventually, wọ́n máa wà shame of herself to go out. Kọ́ máa bàa sọ pé ẹni tó bímọ fún rẹ̀, kọ́ máa bá point. Àwọn tó bá ṣe ẹ̀ ń slay níta yẹn, tó tún tajà táyé wọn dà wá ṣẹlẹ̀, wọn máa mú àwọn ìwà tún ṣán wọn mọ́lẹ̀, wàá tún mú èyí tó bá tún ti dà, wàá tún ṣán mọ́lẹ̀, wàá tún mímọ̀, wàá tún ṣán mọ́lẹ̀. Èyí tó bá tún ti mú yẹn, wàá tún ṣán wọn, wàá tún ti pa wọn yẹn tì yẹn. Èyí tó bá lè kú nínú ibi tó bá fi wọn sí kó kú, èyí tó bá lè kú tó ti parí nìyẹn. Ìwà ìkà ni. Àní sọ pé kọ́mọ ẹ jẹ́ torí ó ń fìyà jọmọ gan. Àwọn ọmọ wọ̀nyẹn gan, ìyà èyí tó bá gbádùn nínú wọn for a purpose ni. Mo bèrè ọmọ kan níjọ́ yìí, níjọ́ wo níbí báyìí, ipò ọmọ yẹn jẹ́ Esther Akínwándé. Mo níbo ni Esther Akínwándé wà? People thought I'm joking. Wọ́n believe pé bóyá mo kàn try láti western sí Wàsíù lẹ́sẹ̀ ni. Esther Akínwándé, vibrant girl tó ṣetán ní university kan ní America, ní university tó wọ́n tó nice ní New York ló ti ṣetán. Suddenly, bọ́mọ yẹn ṣe jáde tó lóun fẹ́ máa ṣe event clinic kan ní America, tó dẹ̀ ń ṣe dáadáa, bó ṣe rí báyìí, bó ṣe gbé wá sí Nàìjíríà ni. Ó lóun ní kó wá manage òun. Ayé ọmọ yẹn bàjẹ́ kó tó padà. Up to date, mi ò rọ́mọ yẹn mọ́ lórí social media. Wọn bó ṣe ń béèrè lọ́wọ́ enjoy. Ó possible kọ́ ọmọ yẹn kó wá bímọ fún eventually, because tó bá yẹ pé ọmọ yẹn good àbí nǹkan good fọmọ yẹn, ayé ọmọ yẹn rosy, then we see her. A máa rí lórí social media, a rí ó pẹ́mpẹ́m ni. Àbí ìyẹn tí tó bá sì wà láyé, tó bá sì wà láyé, àtọmọdé àti àgbàlagbà, wọn máa sọ pé wọ́n wá sọ́dẹ̀ wọn ni, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣe kíní kan. Ọmọ Wásílà tó jẹ́ ti ọmọ Pàṣọ yẹn, ọmọ Pàṣọ yẹn, àbúrò ọmọ yẹn ti marry, àbúrò ọmọ yẹn ti marry, ó ti gbẹ́ bá gòlè. Tó bá ti gbá ọmọ yẹn, ọmọ Wásílà yẹn náà kò jẹ́ kó marry. Ó máa lọ, ó máa ṣe bí ẹni fẹ́ máa fẹ́ wọn, máa fìfẹ́ fake wọn. Àdámọ̀ ẹ̀ tó kọ́kọ́ rí wọn, yóò lè kọ́kọ́ fún wọn lóko, máa fowó bàjẹ́. Ìgbà tó bá ṣe pedicure àti wèrè kan fún nílé, ó lè fún lóko, máa rí pé bó ṣe máa lọ ní a máa jí wọn báyìí pé ìwọ tó yẹ pé òun ó ti pa ni, gbogbo àyè ló ti pa, ló ti gba awẹ́ yé ẹ̀jẹ̀. Kó wá lọ sọ fún lásán pé òun lóyún ẹ yo. Ìgbà tí ó wà ńgbà yẹn tó fẹ́ kú, bóyá ọmọ yẹn ńgbà yẹn, bóyá orí ẹ̀ àti ẹlẹ́dàá ẹ̀ ló kó yọ nígbà tó wà lọ́dọ̀ ẹ̀mí ẹ̀ tó ní kó òun dúró ti òun nínú ilé nígbà tó sick. Ó lóun ò dúró tì, ó ní helicopter náà wá fi gbé, tó fi gbé lọ sí, tó fi gbé kúrò ní Nàìjíríà ńgbà yẹn. Bóyá tó bá dúró ní ọjọ́ yẹn, ọmọ yẹn lè kú, kó máa sì kẹ́ torí ṣe yọ́ báyà máa wí pé òkè, bóyá wọ́n ti ṣe nǹkan kan fún ẹ, wá rò pé ògùn ẹrù rẹ̀ a máa padà wá, padà lọ túṣẹ́ ẹ̀dì dáadáa. Ó padà túṣẹ́ ọmọ yẹn dì. Nígbà tó padà dé, ó tún lọ jẹ́ṣẹ́ ọmọ yẹn, ló ṣe wá crash ayé ẹ̀. Wàsíù ń crash ayé àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, President Bola Ahmed Tinubu, ẹ̀yin ló fi ṣe bàbá tó, ẹ̀yin ní bàbá àṣàlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kìlọ̀ fún, ẹ bá wa kìlọ̀ fún, ẹ jọ̀ọ́, ẹ bá wa kìlọ̀ fún. Ó ń da ayé àwọn èèyàn láàmú. Ẹ̀jẹ̀ pọ̀ lọ́wọ́ Wàsíù gan. Gbogbo nǹkan tó ṣe yẹn kò ń ṣẹ̀jẹ̀. Gbogbo nǹkan tó ṣe yẹn kò ṣe nǹkan kan fún yín. Gbogbo nǹkan tó ṣe yẹn ń sìn kò ń ṣẹ̀jẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ẹni tó bá mú ayé ẹnìkan tó rí pé ó ń dùn fún tẹ́yìn ẹlẹ́màá máa sùn káàdì máa wà nínú ìnira, á tún bí àwọn èèyàn tí á ní kó máa disturb ayé ẹ̀. Wàá wà ládùúgbò wọn kàn déédéé sí ojúlé àwọn tó ń fẹ́ tẹ́lẹ̀, wọn kò bẹ̀rẹ̀ sí í ṣe aláìfẹ́ wọn. Kò ń ṣe yé o, kò ń ṣe pé bóyá wọ́n fi kórìíra sí ẹ. Ó máa pè wọ́n ní, á ní kó máa command wọn, á dẹ̀ máa fún wọn lówó. Owó tó máa fún ẹ, á dẹ̀ ní kó máa disturb ẹ, torí ó máa fẹ́ kí o tó bá kú gan ló máa jẹ́ kó gbọ́ ẹ lọ sókè sí. Bẹ́ẹ̀ni, wọ́n tó bá tọ́jú ẹ tó dead yẹn, tí pain yẹn ṣe ń wà láyé ẹ ní o máa lọ sókè láyé, máa wà láwọn èèyàn máa fẹ́, á dẹ̀ máa kọrin, ọkùnrin ẹyọnu sọ́hun, obìnrin ẹyọnu sọ́hun. How can you? Gbà tó kọrin náà, mo sọ ń gbà pé báwo lè ọkùnrin ṣe máa wà tó máa kọrin olórin máa wà pé máa yọnu sóhun? Ṣóhun oúnjẹ ló ń wá ni àbówó ló ń wá? Ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tó bá ti sọ pé yọnu sóhun yẹn, ó mọ nǹkan tó ń ṣe. Kéèyàn máa dédé sọ pé yọnu sóhun, tí ò bá ṣe, ó máa sọ pé kó ń dáríjì òun ni. Gbogbo èèyàn tó bá wà lọ́dọ̀ ẹ̀ báyìí, mo ń sọ̀rọ̀ ń sìn Kàbírù, ọmọ ẹ̀ tó ń jẹ́ Kàbírù yẹn, tó jẹ́ Fẹ́mi, tó wà lọ́dọ̀, ó wà lọ́dọ̀ Gbàjàbíàmílà, oṣù fún Gbàjàbíàmílà. If care is not taken báyìí sí Gbàjàbíàmílà, mi ìmọ̀ kan tó ní ó lè ba career Gbàjàbíàmílà jẹ́, because ó bá ṣe nǹkan fún wa sí, ó máa make sure àbí fẹ́ni tó wà ń sọ̀rọ̀ àdìẹ, ó máa make sure para ní ẹni. He change people with that. Ó máa ń ṣe change ògo èèyàn pẹ̀lú títí ẹni. Ìgbà tí ìyẹn bá rí nígbà tó kọ́kọ́ rí tó máa ń sọ̀rọ̀ fẹ́ lómi, bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sẹ́ lómi, máa sọ pé irọ́ náà ń pa àmọ́ wọ́n tó máa ń fẹ́ fi gbé Wàsíù ìjà viewer ni. Kò ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ yóò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ o. Ọmọ tó ń jẹ́ Malik yẹn jẹ́ bí 14 years. What's that? Ayọ̀mídé, Ayọ̀mí, Sarah, Sarah, ó ti gbé nǹkan síbi. Sarah, mo kò rí pé ṣé àlàáfíà? Are you okay?
Take the packet come command. Say you wan whine us, you dey play my fans. I say, "DJ, give me it." They will now use Imole song, or there was one song, Oge Chikama, that they brought out. I'll use it to perform and add some dance to it, and I've added some hype and some things I hear from people or some I pick, because majority of the things I say, I didn't pick it from anybody. I see it and imagine some words by myself, and I feel it makes sense to my own ear. If it doesn't make sense to anybody, but it makes sense to some people, and I say it at least to get one or two things to be made.
In case they want to contact you and know where you stay and reach you, do you have a phone?
No, sir.
You don't have a phone?
No, sir. My during the cashless policy before the when Buhari was still there.
3 years ago ló ti ní phone last.
Things were so bad and tight. I sold the phone so that I can buy foodstuffs for my children. And the NIN, they suspended my NIN. So I've been going to Aswani to retrieve it, because if you go to all these people,
Fẹ́ reverse a little bit. Tolú, bá mi reverse a little bit. Bí bá mi reverse a little bit. Kò ní fóònù o. Reverse it.
Beginning?
No, not the beginning, in the middle. What?
You just press this.
Yeah. Just do you see?
Because it's 1 hour long.
Eh?
It's 1 hour long. I should go to 30 minutes.
It's 1 hour?
Yeah.
Mo kàn fẹ́ play àwọn ibìkan mi níbẹ̀.
The
Are you there when this lady came to tell me about this lady?
use her walking stick, her mopping stick to hit me.
In Ikotun? This is Wasiu baby mama, the new one that just bumping now.
But I should leave. I should leave. Was hitting me. Even the day she threw my things, was throwing things at me, hitting me.
It's Wasiu baby, this one, the girl.
But you know, as she's an elderly woman, I cannot fight her and all those things.
Eh?
She even lied that my children wanted to, my son wanted to break bottle and stab her.
Wasiu, this lady has baby for Wasiu.
my daughter carry pankere to come and fight her.
And that girl you are seeing beside her, is Wasiu daughter.
You know those kind of things. And you know, people now.
Shebi you know Malik.
Ah, Mama, ẹ má bínú, mama, mama, mama.
You know Malik now?
They cover her.
This one is not Malik.
So the market, the Kabiyesi secretary now spoke on the phone. Shebi he hear that I've left the market. Shebi I said that the woman match me. Shebi I said, what am I coming back to come and beg? I said, no, that I'm on suspension and I'm coming to come and beg for them to lift it from me and come back and attend to my normal customers. He said I should leave the market.
Pause.
That if the woman now comes
Pause now. See, every time I'm having suspension, a lot of things don't ṣe fún mi níbí báyìí. In fact, people who are, I don't know, some people ní Canada níbí báyìí, some people believe that anytime we are talking about Wasiu that we are lying. I don't know. They believe that, some people still believe that we are actually lying against Wasiu, that we are disrespecting him. Do you understand? They believe that maybe we are disrespecting, I mean, we are disrespecting him. Do you understand? Ẹ̀gbọ́n ẹjọ́ wo náà fẹ́ nínú ọjà yẹn, bí tí ọmọ yẹn ti ń tajà, tí lady yẹn ti ń tajà, kò sí ṣọ́ọ̀bù mọ́ o. Ó wá di pé kó dúró sẹ́gbẹ̀ẹ́ títí kó lọ bẹ̀rẹ̀. And before you can even put your anything beside the road like that, you have to go to ìyálọ́jà, seek permission before you can do that. Anytime, because anytime tó bá ti wá lọ, maybe try to see Wasiu nígbà tí àbí ó lọ rude sí ọjọ́ tó lọ lé. Reason why wọ́n fi fún suspension, let me tell you, the ìyálọ́jà and all those people around her, they be telling you pé, they be telling her that she's rude, but it's not because she's rude to those ones, it's because they said it's àwọn boys Wasiu tó rán níṣẹ́ sí, maybe they are abusing her, and she reply. The moment she reply, they will put embargo, they start disturbing her, whatever. Ibi tó bá ti rówó jẹun, wọ́n stop it. And that is how can you tó máa meet èèyàn, wọ́n wá di ara ẹ̀, wá sọ̀rọ̀ ẹ̀ di terrorist fún. You will not, that person will lose, I lose confidence, I lose words, I lose glory, everything ló máa lọ ní gbogbo ayé ẹ̀, and everybody will disrespecting these people. Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé, Ọlọ́run máa ṣèdájọ́ fún ẹ. Mi ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Ọlọ́run máa ṣe ìdájọ́ fún ẹ. Ọlọ́run tí Ọlọ́run bá wà, ó dẹ̀ wà, ó máa ṣe ìdájọ́ fún ẹ àti gbogbo àwọn tó máa ń bẹ̀ níṣẹ́ láti bẹ́ẹ̀ tọ́jú àwọn èèyàn. Almighty God will judge all of them. Ìgbà tó rí pé ayé ẹni yẹn ti bàjẹ́ tán, wá fẹ́ kó jáde lé. Bí mo ṣe wà níbí, Wàsíù ń dá sí ọ̀rọ̀ mi, kò sí gbogbo nǹkan tí mo ṣe tí ò ní fẹ́ mọ̀. Terrorist nìyẹn, useless man. Bàbá, ẹ jọ̀ọ́, bàbá President Tinubu, ẹ jọ̀ọ́ o, ó ń disturb ayé wa. Tó bá dẹ̀ jẹ́ yìí nìkan ni tó bá wúlò fún, kò wúlò. Ẹjọ́ bá ti wúlò fún gbogbo èèyàn, kí ló fẹ́ wúlò fún yín fún? Kò wúlò fún yín. Olórin pọ̀ ní ayé wọn, gbogbo ìlú òyìnbó bí wọ́n ṣe, wọn forí gan campaign, wọn forí campaign. Àwọn kankan wà tẹ́ ti ń ṣe nínú system sí táwọn èpò òkè wa máa àti à ń hope for future ipe we are going to have a great future, okay? But nísìnyí, wọn ń forí náà campaign. Ẹyọ náà kúrò, ká má máa forí campaign. Wọn forí campaign ní America, wọn forí campaign Canada tó bá fẹ́ ṣe election, wọn ń forí campaign. Ọ̀rọ̀ ni wọ́n máa sọ. Tó bá lẹ̀ pé orin lẹ́yìn fẹ́ gbé, tátì orin lẹ́yìn fẹ́ máa gbé, other musician wà ń bẹ̀.
Because Nigeria, Wasiu is taking people for granted, taking our nation for granted. Ọmọ yẹn ti ń lo èdè burúkú burúkú, èdè ọmọ ta, èdè òṣì, èdè tí ò da. Ẹni tó dẹ̀ gbó bẹ́ẹ̀ fún yẹn tó ní ẹ ìmọ̀ ẹ̀kíní kan wá, they will be promising that they are giving them 200,000, they don't give any money. Wọ́n ti fi account number sórí media nsìn. Wọ́n ṣe dá owó fún Malik, wọ́n máa dáwó fílẹ̀ náà. Tó bá ti jẹ́ pé ní ìyọ́ sílẹ̀ pé kán dáwó fún, ó lè ní kán má fún ilé ní nǹkankan, àbí kó ṣe jẹ́ ọmọ Ìgbò. Téèyàn bá ní problem, ṣe bí ilé ló máa ń sátọ̀, ilé ló máa wá, á mẹ́sàn kó dàgbò lérú ni. Ẹ wá ní lásán nìyẹn. Ṣé òun, ṣé wọ́n jẹ́ ọmọ ẹ̀ tó jẹ́ pé Wàsíù Adédè yẹgbà dání, á máa na àwọn èèyàn nínú òkùnà, wọn máa train àwọn èèyàn ní training tó ń dúró gbà létí òdúró tí ò gbẹ̀kọ́. Don't be surprised o. Ẹ̀yin tẹ́ bá ń ṣe charity, ẹ̀yin ọmọ oní tíátà tẹ́ bá ń ṣe charity, àti ẹ̀yin tẹ́ bá ń ṣe tẹ́ ní kíní yẹn, ọmọ Wàsíù kan rèé o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún ní, ẹ fún ní, ẹ fún ọmọ yẹn ní scholarship o. Bẹ́ẹ̀ ṣe fún ẹ, kí lorúkọ ẹ ní scholarship. Ẹ fún ní scholarship, fún Malik scholarship. Big man, ọba lu yín ló fẹ́ ọba Ìjẹ̀bú nìyẹn, tó ló fẹ́ ìjọba Ìjẹ̀bú, ó ní lórí media tó ń gbóríṣiríṣi tó ń ṣe. Nígbà tó máa yá, ọmọ yẹn sọ pé wọ́n ní ẹ because they say my mother is too flamboyant. Ṣé tó wà flamboyant kò ní kọ́kọ́, kò ní fóònù lọ́wọ́ o. Ó wà flamboyant, ó ń sunlé dẹ́kìn ibi tó ń ti lọ bá yẹn, ibi tó ti yóò yà pé ibi tó ń gbé nìyẹn o, inú ilé tó ń gbé nìyẹn o. Ìgbà tí mo wá sí Nàìjíríà náà, tí mo rí lèmi ìgbà padà, tí mo rí lé tó wà Nàìjíríà ìgbà padà, kí n tó máa délé, Wàsíù ti jẹ́ kán ó wà lára àwọn gbogbo wọn pátá. A máa gbọ́ pé máa yọ́nú sí mi ẹ kó tó bá mi dàrú dáadáa, á bá nǹkan oníkan jáde, máa gàpá Nàìjíríà. Ẹ bá wa yìnbọn fún Wàsíù. Wàsíù is a terrorist and is mainly terrorizing ladies now. Báwo lèèyàn ní máa terrorize ọmọ, tó máa terrorize ìyá, tó máa terrorize gbogbo obìnrin àtọkùnrin láwùjọ? Kí ló fi yàtọ̀ sáwọn bandit Tinubu? Wọ́n kó àwọn bandit yẹn, wọ́n lọ kó àwọn family wọn jọ yẹn, ojú tí wọ́n le, wọ́n tètè kó àwọn èèyàn tó kólẹ̀. Wàsíù bá rí ọmọ òjọ́ lójú, anybody òjọ́ lójú, yàtọ̀ sí èyí tó bá lè máa fi lò fún iṣẹ́ burúkú kan. Ọmọ nǹkan tó donate níjọ́ ètò ní kó wá lọ jáde fún kankan tó ló fẹ́ lọ fún Lagos State, ó ní kankan tó fẹ́ tó ń lò fún mi. Yes, torí ọmọ yẹn náà ti ṣiṣẹ́ kan tó máa lọ parí ìlápá káàkiri, oníṣẹ́ kan tó fẹ́ lò fún mi. Wọ́n ṣàjẹ́ kẹ́mi ẹ̀kan jẹ́ kí ìyá tó ṣiṣẹ́ ọmọ kó jẹ́ kó jèrè ẹ̀. Oníṣẹ́ kan tó fẹ́ lò fún mi torí ipò fẹ́ jẹun. Tí Wàsíù ò bá kọrin mọ́ lèrè, tí ó bá dẹ̀ kó má kàn retire sórí ipò ọba pẹ̀lú gbogbo ìwà òṣì tí ara ìwà òṣì tó wù nìyẹn. Ẹni tó ṣe báyìí fún yàn nígbà tí ó ti jọba, ṣé tó bá ṣe tán ló máa lọ jọba Ìjẹ̀bú? Wọ́n máa sọ pé first class ọba ni, á máa ṣe bó ṣe wù. Ó hùwà òṣì báyìí ní àwùjọ, wọn máa dẹ̀ ló fẹ́ jọba. Tó bá jọba tán, kí ló máa ṣe o? Ojú tó bá máa báyàn tálẹ̀ àárọ̀ kò ní tààrọ̀ kùtùkùtù máa ṣe pin. Ojú ìyá máa sọ pé ojú yìí ó máa ojú máa bẹ́ni sítalẹ̀ wá ti mọ̀ látàárọ̀. Wọ́n gbé ọmọ láti kókó títí ó fi dàgbà títí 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 bẹ́ẹ̀ lójú wa mi ló yọ ọkùnrin lójoojúmọ́ wá lójú rẹ̀ fẹ́ bàkálẹ̀. Irú kí nìyẹn? Lóbi jùjú be that. Mi lè blame ọmọ yẹn nítorí pé àwọn tó bá kọ̀ sọ pé kí náà ló ń ṣe lọ́dọ̀ Wàsíù gan, wọ́n lọ wá omi fún ọ̀dọ̀ Wàsíù. Iṣẹ́ ó máa pè ní kí wọ́n bá wọn ṣe kánná, kí wọ́n bá wọn ṣọwọ́, kí wọ́n bá wọn ṣe nǹkan kan. Ọmọ ọ̀dọ̀ mi tí mo gbé lọ sí Dubai, tí mo sọ pé tí mo ló wà lọ́dọ̀ ìfilẹ̀ yẹn, ọmọ yẹn, ọjọ́ tí mo ti rí tí Wàsíù ti bá sùn, kò sẹ́ni tí Wàsíù ò bá sùn. Ẹni tó bá kàn tí ò ti rí ìwúrọ̀ kan máa pọ́n lé mi. But àwọn kan wà nísìnyí náà tó yẹ pé tó bá ti gbójú ní, I don't want to go deeper into another case. Ọ̀rọ̀ ọmọdé ìgbìmọ̀ la fẹ́ sọ. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ṣé tó bá jẹ́ ìlú òyìnbó, oúnjẹ tọmọ yẹn máa jẹ, bí ò jẹ́ bó jẹ́ child benefit, torí bó ṣe wà yẹn, tó bá jẹ́ nínú ìlú òyìnbó mi ló wà, á yìí máa gba child benefit. Wàsíù wà náà tó petition mi gbà tí ò jẹ́ kọ́ mọ̀ mi rí child benefit gbà mí, tó parí ọmọ mi orí mi kó tó di pé mo kó sínú wàhálà. Ọlọ́run máa ti ń yọ mí. Yàtọ̀ sí pé àwọn family yìí lọ mí, wọ́n bad gan. Bàbá wọn mi is a good person. In fact, bàbá wọn mi ó dájú prince mo sọ pé ṣe ìyàwó fún mi yẹn lọ. Bàbá wọn mi gangan, Ọlọ́run ní jẹ́ kọ́ mọ̀ mi ṣílẹ̀ yà láyé. Kò sí nǹkan tó wà sí ò lè ṣe nítorí owó. Àwọn àgbẹ̀ pé alówó alówó, Ìjẹ̀bú làwà, Ìjẹ̀bú tó lówó tí ò fi tọ́mọ lágbára méjì ò lọ bógun. Ìwọ fúnra rẹ̀ ò tẹ pamọ́ṣẹ́. Iṣẹ́ tí wà sí ilẹ̀ ṣẹlẹ̀ kò ń ṣòro lónìí. Owó olówó ọpá lápá ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ ni. Two plot of land ó wà lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan nìkan jọ pọ̀ mọ́ lẹ́yìn tó bá gbàgbọ́ ẹ̀ kó pa gbogbo nǹkan ẹ̀ jẹ́. Mélòó la fẹ́ kalẹ̀ yàn nípìnlẹ̀ ẹ? Kàṣàkàṣà ṣì ń bọ̀ lẹ́yìn bàbá késekése. Ẹyọ kan lẹ́sìn rí, kì í ṣe ẹyọ kan yìí ni wọ́n sì pọ̀. Eléyìí kan tó ti ní ń da díẹ̀ díẹ̀ ni. There was a time tó ó wọ̀ sí gan fún lady yẹn. She was inú ọjà báyìí, from one place to the other, ó máa kọ́ ọmọ káàkiri.
Kéèyàn dìídì kúrò nínú ilé láti Èkó, ó lọ síwájú ilé Wàsíù Àyìndé, ó dẹ̀ ń gbá géètì lóru ọ̀gànjọ́, láago 2 òru ló máa gbá géètì. Ibẹ̀ ló máa wà, ó wà ń bẹ̀ for 2 days. Tó bá tún yá, á lọ sí géètì fún, á lọ wẹ̀ fọ́mọ ẹ̀. You understand? Á jókòó síbẹ̀. Ṣé Wàsíù ṣókùrọ́ mọ́ Wàsíù? Á jókòó sẹ́nu géètì fọjọ́ 2. Báwọn bá bí àlàgan aláǹgà kan tó bá jókòó sẹ́nu ọ̀nà tó wá tiẹ̀ ṣáájú wọn, ẹni tó ó mọ̀, ó ti bá sùn rí o, ó ti pa kádàrá ẹ̀dà sábúrú, á máa wò mẹ́yìn. Ẹ̀yìn mọ́ fún Wàsíù, ẹ̀yìn mọ́ fún. Mo hate wickedness láyé mi. Wàsíù wicked. Tí àwọn èèyàn ò bá dá sọ̀rọ̀ tá a wà tó wà lẹ̀, tí ì bá jáde, ọmọ yẹn ò ní lọ school mọ́. Ìka ìmọ̀ye tí ò lọ school nínú ọmọ ẹ̀. Nígbà tí eléyìí náà wá gbé lọ sọ́dọ̀ màmá ńgbà yẹn, ṣé pé màmá Wàsíù náà ó dá nínú ọ̀rọ̀ Wàsíù Àyìndé? Màmá Wàsíù náà bà Wàsíù jẹ́. Bàbá Wàsíù fi Wàsíù bá yí ọmọ ọ̀dà ọmọ ọlọ́mọ jẹ́. Àwọn kan wà, bóyá ńgbà tí màmá yẹn ti dàgbà ní ògbà wọn mọ́. Àwọn kan wà tó jẹ́ pé lọ́dọ̀ Wàsíù, ọmọ àwọn ọkọ̀ tí Wàsíù máa kọ̀ sí àwọn lọ́wọ́, ìyá wọn máa gbà, ìyá yẹn máa gbà bọ̀, kò bá Wàsíù sọ tó tọrọ. A máa rìn lórí Wàsíù náà, kò lè wọlé tọ ìyá ọmọ bá ní wọn, kò lè jáde sórí ọ̀rọ̀ yìí. Ṣé igi máa ń ga ju ilé igi? Ṣé kíní kan máa ń ga ju onírè lọ ni? Ilá máa ń ga ju onírè lọ ni? Ó ní easy is still better than me rí kíní ẹ̀ka dáadáa. Ó ní still better than some ọba Yorùbá land. Wàsíù, dárúkọ ọba tó dára jùlọ kí n gbọ́ tó ti bá yé obìnrin jẹ́ tó dá ẹ̀sìn ẹ jẹ́ ẹ sọ fún wa. Wàsíù is better than some ọba in Yorùbá land. A jẹ́ pé Yorùbá land ti kà láti yẹ. Irú ìwà burúkú wo nìyẹn? Ẹnìkan sì ń pọn lémi báyìí kó sì dájọba kan Yorùbá land. If you have problem with one ọba Yorùbá land, you can know, lè sọ, kò sí tó kàn mí. Mi ì tiẹ̀ mọ́ bá so Ọlọ́run nìkan lọ́ba àwọn ọba tí mo mọ̀ láyé mi ṣe wà. Ọmọ yẹn ń kọrin yẹ, ó ti ń lọ sí club, ó ti lọ ń kọrin. Bóyá tó pé mo dẹ̀ tún sọ pé ń jẹ́ pé ọmọ mi kọrin pé ẹ wọ́n jí Èmiládé kan kìnìkan kìnìkan ní wàá lọ kọ. You are a stupid man, very stupid, very stupid. Nǹkan náà máa pọ́nlé bá ní Wàsíù lórí burúkú, àwọn tí bàbá wọn lórí burúkú láyé. Àwa sọ pé nítorí pé àti ẹ̀ lọ sí school nígbà pé bàbá wa kú ni a ṣe lákọ̀ọ́ àwọn nǹkan kan. Wàsíù gan tó wà láyé gan, àwọn ọmọ ẹ̀ gan, àwọn tí bàbá wọn gan ò sí láyé gan, wọ́n better ju àwọn ọmọ ẹ̀mí lọ. Ọpẹ́lọpẹ́ àwọn ìlú yìí tó wà nílùú òyìnbó wọn yẹn wọ́n bá tọ́jú ẹ̀. Ṣé ètí Wendy gbé dání wá sí bíbá tó filẹ̀ síbi tó jẹ́ pé ìlú òyìnbó bíbá ló máa ti gba child benefit, tó máa ṣiṣẹ́ láti struggle? Tó bá dìgbà tọmọ yẹn máa, tó bá ti gbé àwọn yẹn bẹ̀rẹ̀ sí ṣe dáadáa ń sìn, ó máa ṣoògùn sí ni. Ọmọ yẹn òun ló máa ní wá fẹ́ máa rí, wọ́n máa sọ pé bàbá wo ṣe celebrate celebrate tó máa wọ ọ̀nà dànù. Nonsense, wickedness ní gbogbo eléyìí láwùjọ wa. Ẹ put end to you, ẹ put stop to the bullshit. Ẹ yìnbọn fún Wàsíù. Nonsense. Kò ṣe kó ṣẹ̀ṣẹ̀ ń ṣe o. Ibrahim yẹn ti tiẹ̀, wọ́n ló máa ń lọ káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn tó bá ti lọ, tó bá ti bímọ fún bàbá ẹ̀, tó bá ti dé báyìí, orí wọn máa yí ṣáà ni. I want to read this message. Ó tó lọ, mo bọ̀. I want to read this message. The message is not showing.
I can't see the message though. Tolúwa ní Tolú ìyá mi ní ìpínlẹ̀, mo fẹ́ wo message kan tó wà lára bíbá, mo fẹ́ reply sí ẹni tó sọ. Àwọn message mi kò review lórí, kò show lórí screen mi. I want to check it on the. Wonder. Eh? Okay. See. I want to read message. Okay, is still better than most Oba in Yoruba land. The woman stop going to him. The woman too should be called out for going to him. Ọ̀dẹ̀ ni ẹ́. Èèyàn lòun bímọ fún yóò wá ní the woman too should be called out for going to him. Ẹ olórí burúkú lélẹ́yìí o. Ó ní Ọọ̀ni was actually on the way to prison for scamming people before he was made Ọọ̀ni. Olúwo is still there and other. Wàsíù, ìwọ ló wà lábẹ́, Wàsíù, ìwọ ló wà lábẹ́ ṣáàtì yẹn. Ìwọ ni àbáwọn ọmọ sí ẹ̀kọ́ tó bẹ̀ níṣẹ́. Ó ní leave Wàsíù alone. It is the useless woman like you that throw themselves at him are responsible for their own. Lórí burúkú, ikú òjijì wọ́n tó ní kíní yẹn, ikú òjijì ló máa pa ẹ́ dànù, ó máa ṣe òfò ní àwọn ọmọ ẹ̀ máa kó àgbákò láyé. Only President Tinubu cannot kill Wasiu, he's a grown-up man. If he cannot kill Wasiu, he should not support him for, I mean, doing rubbish to our society. Because the country belongs to all of us, not for Wasiu alone and the APC. Because he capitalized being a boy to President Tinubu. That's why he has the God to be disturbing and destroying other people in our country. So, ó ní leave Wasiu. Tolúwa ni mí, Tolúwa ni mí.
Yes.
Okay.
Yes.
Oh, ṣá comment abẹ́ platform mi.
I'm not on something.
No, torí ẹni tó sọ̀rọ̀ yìí ni ó ní leave Wasiu alone. It is useless woman like you that throw themselves at him are responsible for their own predicament. I mean, okay. Cause what you can carry, because your cause stay with you in your house there. Ìwọ ló ní ẹni bá lè máa fọmọ mi bá mi jà pàápàá, Ọlọ́run máa bá ṣe ọwọ́ ẹ̀ jẹ́ ni. Gbogbo ẹni bá lè máa fọmọ mi bá mi jà, Ọlọ́run máa bá ṣe ọwọ́ ẹ̀ jẹ́ láyé. Ọlọ́run máa fi ẹ́ ṣẹ̀sìn ni tó máa fi dágbére fáyé yìí. Ẹ̀sìn ló máa ṣe from one ẹ̀sìn to the other ni. Lágbára Èdùmàrè náà, ọmọ òde kì í kánú kó má yọ. Elédùmarè máa yọ yín sọ gbogbo ẹ̀yin ẹ̀kọ́ ọ̀tá àti ọ̀tá orílẹ̀-èdè yẹn, because ọ̀tá ló jẹ́ fún orílẹ̀-èdè yẹn. K1, you are enemy to that nation. A lot of people left that country because of K1. A lot of K1 children have been trained by the white people, by other countries. Why? And that person only role model tó wọ́n máa kọrin fún one party kan. It's a red flag. By what K1 is doing, being a role model to kìnnì kan kó máa kọrin fún wọn, it's a red flag to our nation. It can cause ègún wà lórí K1, ìpè wà lórí ẹ̀. Wasiu is cursed from the pit of hell. So it's not a role model. Ẹni tó bá ti jẹ́ role model la gbọ́dọ̀ máa tẹ̀lé. Kí ni Wasiu ń kọ́yọ̀ láwùjọ? Ẹni bá lọ máa fọmọ mi bá mi jà, iṣẹ́ ọwọ́ ẹ̀, Ọlọ́run máa bá iṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́. Iṣẹ́ ọwọ́ ẹ̀, gbogbo tó kó jọ tó rò pé ó máa da, ẹlẹ́dàá ṣẹ̀dá máa bá wa bàjẹ́. Ìkúnlẹ̀ àbíamọ máa bàjẹ́. Àwọn tí ìṣẹ̀dá tí Wàsíù ti palẹ́kún àtàwọn tó wà láyé àti tó ti lọ, ó máa bàjẹ́, ó máa ba gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́. Ìwọ tó bá ń sọ̀rọ̀ yẹn, àfi tó bá jẹ́ ọmọ mi ló ń sọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n tí bá ti ṣe Sarah ló sọ yẹn, ìwọ other person ló bá sọ, the curse will go and meet you wherever you are. Ẹ̀ òfò lẹ́ṣẹ̀. Don't get me angry. Kẹjẹ kó rí yín pé ẹ̀yà wèrè ni olórí burúkú ní kéwọ̀ náà.
Ó ń ba ayé ọkùnrin jẹ́, ó ń ba ayé obìnrin jẹ́, ó ń pa àwọn èèyàn, ṣe ritual. The country belongs to everybody, not for the K1 alone. And the other day, that's why I called President Bola Ahmed Tinubu also, that K1 said whatever tó bá ṣe lórí èdè Nàìjíríà kó jẹ́ àṣegbé. Why tó fi jẹ́ pé ó máa jẹ́ àṣegbé? All the nonsense ṣáwọn olóògbé kọ́ ló máa ṣe ni. Ayé yìí ò ní dáa. I don't want to talk about this because the girl wọ́n ti gbé wá fún mi nígbà tí wà Nàìjíríà, like wọ́n ti gbọ́rọ̀ ẹ̀ wá fún mi. If I actually have time, I don't want to be just involved in Wasiu case ni or else. Nígbà yẹn tó bá wá sọ́dọ̀ mi, tí n bá sọ pé iye tó bá ní ìdán kékeré mo lè ṣe oore fún ní tí mo ṣe fún Bísọ́lá nìyẹn. At the end of everything, wọ́n máa ní kó dojú ìjà kọ ẹni kó máa ṣe ẹ̀kọ́ dáadáa láwùjọ, kí wàá sì máa parọ́ mọ́yàn. Kò sí láti ọ̀pá mọ́ mi tán. Ìwọ kan wá jókòó síbi kan, ó ní ṣe oríire ni. Wasiu is a thief. Wasiu is a terrorist. And anybody supporting him for this bad thing he's doing to people in the society, they also terrorists. You are mad, ni. Nigeria belongs to all Nigerians. Stop terrorizing people. Stop destroying people. Stop destroying because stop black man sabotage the economy. When you run this one, wàá rún ele, wàá rún ele, wàá rún ele. At the end of everything, ó máa di liability sí kí ọrùn àwọn èèyàn ni. Ọmọ kan náà wà bẹ́ẹ̀ tó pé àwọn girlfriend Wàsíù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó balẹ̀ àwọn people yẹn jẹ́. Ó padà wọ́kọ̀ fún wọn lárúgbó ara o. Àwọn ló train àwọn ọmọ yẹn. Olórí burúkú ló jẹ́ ni. Ẹni bá lè máa fọmọ mi nà mí, ó máa gbé ọmọ gbìbí iṣu. Kò ní pẹ́ mọ́. Ẹnikẹ́ni tá a bá bí ní obìnrin tó bá lè máa fọmọ mi nà mí, especially ẹni gbogbo láì, ẹni bá lè máa fọmọ mi nà mí, ó máa gbé ọmọ gbìbí iṣu ní. Ẹlẹ́dàá máa bàṣẹ ọwọ́ ẹ̀ jẹ́. Gbogbo tó kọjá lọ́jọ́ ọ̀run máa bàjọ́, máa dàrú ni. You will be confused. Ọlọ́run máa sọ ẹni sínú confusion ayérayé. Stop your bullshit. Lẹ́tọ̀ pé mo ń sọ̀rọ̀ látẹ̀kọ̀, mo ń ṣeré. Stop it o. Mi ò rí chat yẹn kà, comment yẹn kà. Wọ́n máa comment abẹ́ ọ̀dọ̀ mi. Ẹ̀ ní soríire. Gbogbo ẹni tó bá wá sábẹ́ comment mi wá sọ pé ẹ, those of you are throwing your who throw èmi. You do see me like a gold digger? Anybody mo ti fẹ́ láyé mi, I spend money for them. I spend money on them. Do you see me like a gold digger? Do you see me like a gold digger? Bọ́rọ̀ ọmọ yẹn náà bí gold digger ni. She was working, ó dẹ̀ tán mi pé kó máa wá sílé, kó máa ṣe kíní fóun. Ó ní sóríire wá sí, kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn tó ń support ẹ gan, fún gbogbo ìgbà tó ń ṣe fún yàn láwùjọ yẹn. Ikúrúkúrú máa pa ọmọ wọn lọ́wọ́. You think I'm joking ni? Wọ́n ti gbé ọ̀rọ̀ ọmọ yẹn wá fún mi ní ẹ̀já. Ọmọ yẹn ya wèrè, ó ti ya wèrè tán báyìí tó lọ sùn ní ọjà. Ó bá ṣó bá bẹ́ẹ̀ ní tẹ́lẹ̀. She was working. She was okay. Ẹni tó bá lọ máa fi sẹ́ra nà mí, ó máa gbé ọmọ gbìn, ikú máa pa ẹ́ lọ́mọ, ó ní jẹ́ lọ́mọ, ọmọ ò ní gbéṣẹ́ lọ́wọ́ lọ́jọ́ alẹ́. Ẹni tó bí wàá ṣe ṣe fún gbogbo èèyàn jẹ́ kọ́rí yín pé o, I'm not afraid of any of you. I'm not. Ó tó ta ló tó ta ló tó ara ẹ̀ sọ́dọ̀ Wàsíù? Wàsíù smell to me. I hate him with passion. Èèyàn kan máa ṣiṣẹ́, máa struggle láyé mi, ẹnìkan ló ń bàjẹ́, máa ní mo love ẹ̀. Ogun ẹ̀gbọ́n tó ṣe gan kò lè ràn mí. Ta ló túrò gbogbo àwọn ayé tó ṣó fẹ́ wọ́n gbogbo ọbẹ̀ yẹn ni?
No.
Lo ẹ̀ pátápátá o.
It's not on.
Lo ilé ènìyàn náà ti gbé àbómi, ó sì ní ìdomi ni.
No, it's warm. I want to do it.
I hope you are not playing any game with me o. Because mo rí ojú ẹ̀ báwo ló mo ṣe ń ṣe ìpè tí mo ń bọ̀ sọ̀rọ̀ Wàsíù bá dé sí ojú ẹ̀ ló sáàgbá kan. Wàsíù is your enemy. Wàsíù, I'm telling you, Wàsíù is your enemy. Is your enemy. Anybody that's enemy of your mommy or your daddy progress is your enemy.
What are you talking about? I'm not even listening to you.
Just go and do whatever you are doing. Take your phone.
I don't need it. I want to go and buy my face. I'm not even listening to what you're saying.
Wàsíù is evil from the pit of hell. Ẹni tó bá lọ máa fọmọ mi bá mi jà, mo pàṣẹ ní ọlá pé ò bá mi bí, àdàbí tí màá ṣe mi mo gbé sínú mi, àdàbí tí màá ṣe mi mo bí ọmọ mi, àdàbí tí màá ṣe ìdí mi mo fi bí, àdàbí tí màá ṣe mi mo dẹ̀jẹ̀ lé lórí. Tó bá ló fẹ́ fi ọmọ mi bá mi jà, Ọlọ́run máa pa ọmọ mi lọ́wọ́, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́. Gbogbo iṣẹ́ tó kọjọ láyé, Ọlọ́run máa dáná sọ, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́, tiẹ̀ máa rún jẹ́gẹ́. Ẹni bá lọ máa fi sílẹ̀ bá mi jà, Ọlọ́run máa bá ẹ jà. Bí wàá sì ṣe ṣe nìyẹn, wàá sì jẹ́ kórìí ẹ̀ kó pé gbogbo àwọn tó support ẹ̀ máa fi èpè bá yé wọn jẹ́. Those who are supporting you for the evil things tó ń ṣe, ikú máa pa wọ́n dànù, wọ́n máa pa wọ́n lọ́mọ, ayé wọn máa bàjẹ́. Gbogbo ọmọ wọn tó ti ṣe láyé, ó máa bẹ̀rẹ̀ sí jábọ́ mọ́ wọn, á máa jábọ́ fọ́ ó ní ta fún ẹni. He sent message to me many times, many years. Kí tó na kí ló fẹ́ fi ṣe? You see me like gold digger? When all my mates, all my friends, wọ́n date gbogbo àwọn bàbá aláyé ní Berkeley Street, wọ́n date wọn ní gbogbo Èkó. Mi date aláyé kọ̀ọ̀kan, bàbá olówó kọ̀ọ̀kan rí. Àwọn bàbá olówó tó wá sọ̀rọ̀, mo sọ pẹ̀lú authoritatively ni. I got about three of them tí wọ́n ní owó, tí wọ́n ní fọ̀nà lẹ́kọ̀ọ́ tó mọ̀ dáadáa ní Èkó, ní Nàìjíríà, kì í ṣe lẹ́kọ̀ọ́, ní Nàìjíríà. I never date any of them. I don't go for people because of their money. Don't disturb me when I want to. Mi sọ pé mo fẹ́ lówó bí Dangote, because àmì mo fẹ́ lówó bí Wàsíù, mi ló fẹ́ lówó bí politician, but mo fẹ́ lówó kí tọ́jú ara mi, kí tọ́jú ọmọ mi. Don't block me. Stop disturbing my life.
And you disturbing people's life. Wọ́n sọ pé ẹnìkan máa sọ pé wọ́n máa sọ kíní kan. Wọ́n wá sọ pé you, those of you are throw yourself to them. Mo ti tó ara mi sí Wàsíù, èmi Wàsíù smelling. Bẹ́ẹ̀ owó òṣùwò lóní. Kò lówó tí bàbá mi bá kò lè withstand bàbá mi. Bàbá mi kan mo ṣe sọ pé kú kó dájú ó dájà ayé Wàsíù lọ. Ẹ yá wèrè ni. Ní gbogbo Èkó yẹn, gbogbo àwọn ọ̀rẹ́ mi ló date, gbogbo àwọn olówó mi date wọn, mi tó date. I don't follow your bullshit. Ebi ti pa mi ti pẹ́, mo máa gbà mí ní ra mi ní wọ ọṣọ tó wù mí, ní wọ jẹ oúnjẹ tó wù mí. I will manage. Ọlọ́run dá mi bó ṣe dá mi ni. Mi kiss ass because all the people àwọn tó kiss ass wọ́n padà wá tọrọ jẹ lọ́wọ́ mi ni. I don't kiss ass. Ta ló fẹ́ tú ara ẹ̀ sọ́dọ̀ Wàsíù? Wàsíù máa ń sunkún báyìí bẹ́ẹ̀ obìnrin tí bá purọ́ kó má Wàsíù sunkún báyìí tó ń bẹ̀ mí ni. Mo ní kí ni fẹ́ fi yín ṣe? Mo ń bèrè lọ́wọ́ mi. Ó ṣe báyìí fún ẹ̀mí, kí lorúkọ ẹ̀? Ètí ó rán ló bímọ fún Dino. Ó ṣe báyìí fún lágbájá, ó ṣe báyìí fún tẹ̀mẹ̀dù. Ó bẹ̀rẹ̀ sí í ṣàlàyé báwo mo ṣe mọ gbogbo sórí wọn tí ń ṣe mí àbí ó rò pé mi, ó rò pé mi jako jako, rò pé dumb skull èmi, ó rò pé orí tèmi yí ni, àbó ó rò pé orí tèmi ò pé ni. Family tó sad mo ti jáde, bàbá mi ajagun náà ni wọ́n ní ọpọlọ gan. You don't see lion, lion may be gentle, ó lè máa wò bí pé kò ní strength. He has strength that they are very, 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 very talented and very, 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 very brilliant. Mi ìwá láti ìdílé tó ní tó dumb. Some people go to school but they are dumb. Ó fi gbogbo ilé òṣì yẹn, ó fi wọ̀n mí gbà mí kí fẹ́ fi ṣe. Mo kàn ń wò báyìí kí mo fẹ́ fi ṣe. Ọjọ́ tó ṣe gbogbo ẹ̀ tó fẹ́ wo gbogbo capacity mi, àwọn tí bá mọ̀ ní Nàìjíríà, gbà tó ní kọ́lọ́pàá mú mi, gbà tí mo ní gbèrè kan wá mú mi láti ọlọ́pàá mú mi lẹ́kọ̀ọ́ àmì látẹ̀pẹ́ mọ́ ẹ̀, ó wà ní ó wà ó mọ̀ nípa ìnáwó torí 419 kò sí gbogbo 419 tí ó mọ̀ ní gbogbo Nàìjíríà. Wàsíù ló ń ṣàkóso 419 àtàwọn drop pusher, gbogbo ẹ̀, gbogbo iṣẹ́ burúkú. Ó yẹ kí FBI ti gbé. Ọlá aṣíwájú ló sì ń jẹ president Nàìjíríà yẹn. Kò sí nǹkan tó ní pé Gbàjàbíàmílà, gbogbo àwọn tó ti mú Nàìjíríà, kò sẹ́ni tó ṣẹ̀ tó Wàsíù. Kò sí ẹ̀ṣẹ̀ tí President Tinubu kan ṣẹ̀ tó Wàsíù. Wàsíù is a criminal from the piece of original criminal ni. Wọ́n ní wọ́n mú àwọn terrorists lọ kó àwọn ọmọ tó kọ́ wọnú gbó, wọ́n náà lọ kó family wọn. Wọ́n dẹ̀ ṣe fi wọ́n pé àti kó family yín o, tẹ́ ẹ̀ bá ti gbélé bá máa pa wọn, wọn ò fẹ́ family tí wọ́n gan kú. Wàsíù, anybody tó ó fẹ́ anybody kú ni tóun bá yà ti wà láàyè, irú èèyàn bẹ́ẹ̀ ni ó bá fẹ́ lọ́jọba ń jẹ̀bẹ̀. Ẹ̀yin lẹ́ni Jẹ̀bú ẹ̀ ń bí mi ọmọ Jẹ̀bú, kí ló kàn mí pẹ̀lú kínní? Kò lè ṣàjọba níkàrẹ́. Wọ́n sọ pé Ìjẹ̀bú pé ló lè gbolè ó gbọ̀lẹ̀ náà pàtó pé gbogbo náà ló máa lọ ọ̀sùn tó máa lọ jí owó nílùú òyìnbó, majority of them wọ́n máa lọ jí owó nílùú òyìnbó láti lọ máa fi láti lọ flaunt lọ́jọ́ kan ṣoṣo. Tó má dẹ̀ padà dé, wọ́n bá lọ fún wọn lọ́ba tó bá jalè náà tó lórí burúkú ọba. Kò sí nǹkan tó kàn wá nípa ẹgbẹ́ pẹ̀lú kí ló kàn wá pẹ̀lú yẹn. Téèyàn bá fẹ́ ṣe olùbí tó bá fẹ́ máa fi ọ̀ṣẹ̀ tutù, kó má wá sọ́dọ̀ mi, kó má yíwọ́ sọ́dọ̀ mi mọ́. Ọmọ mi kó dèwọ̀ fún Wàsíù, jẹ́ kọ́mọ mi dèwọ̀ fún ẹ, kémi náà dèwọ̀ fún ẹ. Mi like I hate you. Anybody tó bá ti ń ṣe burúkú, I hate them with passion. Anybody tó bá ti jẹ́ mo sọ́ngbà yẹn, ṣé ìwọ ló kọ́kọ́ kọrin náà ipe bàbá ọmọ mi, ipe mi ni mo ń ṣe pé sí pé ilé bàbá, ipe bàbá ọmọ mi ló máa kú? Wọ́n kọ́ lórin náà pé mi ni wọ́n máa kò ní dáa fún gbogbo yín. Tí bá tún rọ́wọ́ ẹ̀ lọ́nà mi, ṣé o pé mo ń rọ́wọ́ ẹ̀ lẹ́jọ́ mẹ́ta jáwó kọ̀ lọ́nà mi? Like I hate you, Wàsíù, I hate you passion. Wọ́n máa bá yé èèyàn jẹ́ báyìí, wọ́n máa bá yé èèyàn jẹ́. Tó pé mo sọ̀rọ̀ níjẹ́ pé mo ṣe content ní pé President Tinubu sọ pé èmi ládìkùn pé wọ́n jí orí ẹ̀. Mo kàn ń ṣe content, mo kàn ń fi ṣeré ni. Mo lè má pa, mo lè má sọ̀rọ̀ sí anybody. Ṣé mo wà tán ti ń pín owó tí gbogbo yín jẹ owó APC? Ṣé fún mi ni? Gbogbo ayé tí mo ń gbé ní ìbá Canada mo ti rí gbèsè dẹ̀ mo fi live àti tí mo ṣiṣẹ́ fún owó mi, èyí tí mo ṣe gan pàápàá kó sí wọn nínú láti ṣèkà fún mi nínú. Please, I hate nonsense. Tí mi bá ti jẹ nínú owó ẹ̀, tí mi bá lè jẹ nínú ó lè máa fún mi problem, ó yá wèrè ni. Wàá máa ṣèkà fún ọmọ ọlọ́mọ bẹ́yẹn, wàá máa yà ọmọ ọlọ́mọ, wàá máa crash ìdànù. Tí o bá ti lè crash ayé ọmọ títí ẹ, kí ló dé? Wàá dẹ̀ mú nígbà tó bá ṣe yẹn, wàá kẹ́yìn gbogbo àwọn aráyé, wàá kẹ́yìn sí wọn. Àmọ́ ni wọ́n tú ẹni àmọ́ sọ ìwọ ló wà lábẹ́ rẹ̀ àbí kò tún mẹ́nìkan wàá ní kó máa sọ̀rọ̀ lábẹ́ ṣáàtì mi. Yàtọ̀ sáde Bùkọ́lá nìkan ní èpè yẹn ò ní jà. Gbogbo ẹni other person kí Ṣọlá gan wà bẹ́ẹ̀ kó máa kójú òun sọ èpè àjà kí mọ́ mi anybody mo sọ bẹ́ẹ̀ mo sọ àṣẹ dẹ̀ máa gùn. Don't cross my spirit because I'm not joking. Tí n bá sọ̀rọ̀ ńgbà míì, tí n bá ń tẹ̀ ẹ̀rín nìkan, don't take me like a joke. I'm not joking with you. Àwọn terrorists kó ọmọ oúnjẹ wọn ní wọn kó family wọn dẹ̀ dáhùn, wọn máa gbọ́ ọmọ kékeré lọ sílé ẹ̀ níbi ìbá gbogbo ọmọ tó bí sí Canada bí you have a lot of children also in Canada here. Canada government, the system of Canada is one feeding them. You are there calling people be clapping for you, useless man. Only you destroy is you if you are the role model of the APC, wọ́n kí ló fẹ́ kí APC ṣe? Yàtọ̀ sí kó máa sọ pé wọ́n ṣe títí, wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo bó ṣe ń ṣe àgbogbo òṣì kan kó máa pààyàn kí because àwọn tó ń support, tó jẹ́ motivator, tó ń support APC, because majority of them too are they are killer. Bí o ṣe politician, òun ló ṣe máa lè sọ pé irú ẹ̀ kó máa clap fún ẹ kí wọ́n jẹ́ role model àwọn ta ni. Wàá ló pẹ́ wàá mẹ́ níjọ́ ìnáwó máa ṣe jókòó. Mo mọ̀ ṣàlẹ́jọ́ ọmọ mi ni a máa sọ pé kí n play. Mo jẹ́ mo ní kó fi kéde sí lọ fi Wàsíù sí. I hate you. Má penetrate lé mi, mo hate Wàsíù.
Ọlọ́run Elédùmarè ń gbọ́, mo yẹ tiẹ̀, má jẹ́ kí n bínú ba gbogbo ẹ̀ jẹ́. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Má dá sí mi, mo hate ẹ, mo sọ yẹn. Ọlọ́run dẹ̀ ló yọ mí kúrò ní pańpẹ́. Mo hate ẹ, mo sọ yẹn. Má dẹ̀ jẹ́ nsọ̀rọ̀, kò sẹ́ni tó ju Ọlọ́run lọ, kò sí. Àwọn èèyàn ló pé ọmọ pé gbogbo àwọn tó dá ògùn fún ẹ wá lóògùn ju àwọn tó dá ògùn fún ẹ lọ. Ṣùgbọ́n mo gbà pé Ọlọ́run ló ní ewé àti ìbò, ó dá ayé àti ọ̀run. Ọlọ́run ju gbogbo ògùn ẹ lọ. Ọlọ́run dẹ̀ máa pa gbogbo agbára ẹ̀ jẹ́, máa pa gbogbo. Mo ń gbàdúrà kò fún ẹ kó tó jáde láyé, àṣírí ẹ̀ máa tú. Kó tó jáde láyé, tó bá jáde jábọ́, kó máa ṣẹ̀sín. Ẹ̀sìn tó ń ṣe ọmọ kókò dùn ẹ̀, kò ń ṣe irú ẹ̀sìn yẹn. Original one is coming for you. Tó bá lòdì jáwọ́ lọ́rọ̀ mi, kó yé yọ mí lẹ́nu, kó yé yọ ilé mi lẹ́nu, alátìlẹyìn Ọlọ́run máa sun gbìmọ̀ lórí àwọn aláàánú ẹ̀ máa kú. Tó mọ̀ pé mi bí ṣe wà yìí, mi ìgbọ́kànlé anybody mọ́. Ọlọ́run nìkan ni mo gbọ́kànlé. So mi ìrírí ìlànà kankan yàtọ̀ sọlọ́run. So Ọlọ́run òde kì í kú, kò kì í ṣá. Very useless, very wicked man. Wàá mú ọmọ Ọlọ́run, wọn máa sọ pé wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ ni, wọ́n yọ̀ lẹ́ni lórí burúkú. Ìwọ mọ́ṣẹ́ ṣe ni, ó ta búrẹ́dì ṣo lè ta ni, yàtọ̀ sí pé kò lọ́ máa jalè. Ó ní tẹ́ńkọ́ yẹn fi ń jalè ní náà, ó ní tẹ́ fi kọ́ yẹn fi ń jalè ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa fi gbé dúrọ́ọ̀gì tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa tó tó yá, ẹ máa fi ń gbé, ẹ máa fi ń bá àwọn politician gbé owó lọ lóyìnbó, ẹ máa gbé owó lọ sí gbogbo ìlú láti lọ ra ìbọn. Ẹ challenge nǹkan tẹ́ fi ń ṣe nìyẹn. Ìwọ nìkan ló wà nígboro ní bó ṣe fowó orúkọ àwọn èèyàn náà gba location yẹn. Wọn á kó gbogbo àwọn ọmọ tí oní tíátà jọ, ó sọ gbogbo wọn di nuisance náà ni. Wàá fowó rí wọn lọ gba owó òní kó yẹn sílẹ̀. Wọn nìkan máa nà wàá máa ṣe bí olórí burúkú. Wàá máa lóun jayé orí, àmà sọ pé o tún wá lọ sábẹ́ platform. Má lọ ọmọ mi against mi, kò sí tán tó lọ. I know, I see some things. Gbogbo tó máa ń pa ìwà da gbogbo eléyàn rò tó bá dé mi gbogbo ọmọ ẹ ló máa kú. Ọ̀nà ìlú màrí gbọ́. Mi ìfẹ́ di oró. Bẹ́ẹ̀ ni mo sọ fún mi, ìfẹ́ di oró, mo sọ fún ẹ nìyẹn. Wàsíù, mi ìfẹ́ di oró. Ó sọ̀rọ̀ ìwọ náà train ara ẹ̀ to that level ni. Mi ìfẹ́ di oró, Wàsíù, mi ìfẹ́ di oró. Mi ìdẹ̀ ní láti rí ẹ̀kọ́ lọ́hùn tó ṣe kó tó bá tiẹ̀ jẹ́. Wọ́n padà wá ní wàá pretend after tó bá ti bá yé wọn jẹ́. Wàá pretend to you now place yourself in the life of ẹni tó ti bá yé ẹ̀jẹ̀ yẹn láti máa pèrè léèyàn. Ó lè olórí burúkú èèyàn jàtijàti olóorun. Ọlọ́run tó bá ya wèrè, ó tó bá ó já wèrè náà, ó kì í ṣèyàn lásán náà. Àyèyàn lásán tí ò kì í jẹ tí mo sọ náà pé ó gbádùn náà. Ṣé tó bá gbádùn, ó máa báyọ̀ sọ̀tọ̀, wàá máa gbé wọn sójú tí wàá máa fi wọn ṣe lẹ́yà. You are mad now. Àwọn tó ń support ẹ̀ náà fún sí wọ́n mad now. Rọ́mọdé òṣìwọ́ ló jẹ́ tó ń kọ́ ifẹ̀ bísí gbogbo nǹkan pé wọ́n bàjẹ́ tẹ́ ń pààyàn gbogbo ló dàrú. You are a bad example. Ẹ kó ṣì dànù ọmọ ìran kíran. Èmi lè rè pé ó fẹ́ fi ayé ni lára àti ẹ máa yọ ní mọ́ ẹ tiẹ̀. Ẹ má lè máa fi Adébùkọ́lá nà mí, ó lè fi ọlá nà mí. Ikú ọmọ ẹ máa bẹ̀rẹ̀ sí gbé ọmọ sílé yín ni. Sọ fún wọn pé ọmọ ṣẹ́pẹ̀ fọmọ lórí platform mi. Sọ fún àwọn náà, kò sí nǹkan tí mo ń gbà lọ́wọ́ ìjọba. Ebi ò dẹ̀ kí ebi ò dẹ̀ lè pa mí. Tó bá dẹ̀ dúró sọ́nà, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mi ìbẹ̀rù ẹ o, mi ìbẹ̀rù anything tó fẹ́ ṣe fún mi. But tó bá ṣe kankan nísìnyí, expect 20 of it. Anything tó bá ti ṣe fún mi, expect 20 of it. You are destroying people's life, destroying people's children. This woman, ó dẹ̀sẹ̀ for 7 years, kò kúrò mọ́ ẹ̀ náà. Torí àdúgbò mi ni bàbá ẹ̀ kọ́lé sí. I don't know her. Ó possible kó mọ̀ mí. Wọ́n gbọ́dọ̀ ìwà fún mi àti bí pé kí n help ẹ̀, but nígbà tí wọ́n disturb náà, ọmọ tó gbé níwájú lé gbogbo àwọn nǹkan tó tí ò ń ṣe tiẹ̀, wàá control, ó jalè, wàá pè lọ sórí social media, wàá ní kó máa kàn, wàá máa ní kó máa sọ pé lọ́nu ọ̀pá. Wọ́n máa sọ nígbà tí mo dé náà, ó gbé sábọ̀dù wọn náà ló gbé lọ Nàìjíríà, ó bẹ̀rẹ̀ sí ń láṣì ní rọmọ mi látòkè dé ìsàlẹ̀. Àwọn sọ pé mi ò wọ́tẹ̀ àwọn ìyàwó tó bímọ fún ẹ̀kọ́ ètò bá dá fún àwọn náà dàgbà lẹ̀ fítà the majority náà fi ń ṣe kinní gbèsè níyẹn náà lè fi ń live. Àtẹ̀yìn tó bá front mọ́tò gbà mí, mọ́tò tó lọ rà gan, ṣó ti sanwó tán? Ó lè pẹ̀lú bó ṣe kó ṣe gba location lọ́dọ̀ ìjọba tó ọ̀dọ̀ ẹni tó ti lọ kó mọ́tò Highlander méjì tó kó yẹn, ṣó ti sanwó tán? Ṣó ti sanwó tán? Ó lè oníjìbìtì. Èpè yẹn kò ní já ọmọ mi. Tó bá jẹ́ ọmọ mi gan ló wà níbẹ̀ àbí tó mú kan sọ ni, ẹni tó bá bẹ̀ tó lóun fẹ́ lọ ọmọ mi against mi, gbogbo tó bá dàbí ayọ̀ tó fẹ́ máa pa ẹ́ láyọ̀, kọ́lọ́run jẹ́ kó fi kọ́lọ́run fi pa ẹ́ lẹ́kùn. Kò ní dà fún yín, ẹni jèrè láyé. Wàá mú gbogbo, wàá crash ayé wọn, wàá sọ wọn di useless, wàá crash, wàá máa fi wọn ṣe ẹlẹ́yà. Ó máa ṣẹ̀sìn kú ni. Ó ti ṣẹlẹ́yà. Àṣírí tó ń bò tó fẹ́ káyé rí, Ọlọ́run máa bá mi tú síta. Gbogbo tó fẹ́ káyé rí, tó fẹ́ káyé mọ̀ lọ́rọ̀ ẹ̀, Ọlọ́run tó dá ayé àtọ̀run fún ọwọ́ agbára á fi tú, á tún yamayama. Don't joke with me. I do my right. Gbogbo ní tí bá ṣe ń ṣe ní ilé máa ṣe ń ta wàá máa rí kó lè crash. Mi ò sí náà tó lè crash o. Ó yá wèrè ni. Ó dá fún gbogbo yín papọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń disturb ayé mi àtàrà ilé tó bá support yàtọ̀ sí Sarah. Mo sì ń pàdùn nítorí pé bàbá ẹ̀ mo ti sọ fún rí.
Ó ní kí ìjọ kí n má fi sílẹ̀ because wọ́n fẹ́ ẹ fẹ́ kí n filẹ̀ fún yín. Ẹ ṣe ṣe kẹbà tó yẹ pé ṣé ẹni tó bá love ẹ, tó bá hate ìyá ẹ, tó hate bàbá ẹ, tó máa hate ẹ, tó máa love ẹ ni. Ìwọ lórí burúkú yẹn mi, mo bẹ̀ kó lọ wọ ẹgbẹ́ òṣì òní, ẹgbẹ́ gbẹgbẹ́ wèrè tó lọ wọ, ẹgbẹ́ òsì tó wọ, èmi mo ní kó lọ wọ ni. Bàbá mi lọ́wọ́ lè fọmọ tòun dájọ́, ó dẹ̀ lọ pokùnso, lọ fara ẹ̀ sí. Wọ́n sọ fún ni, kò sọ̀rọ̀ tí wọ́n sọ fún àwọn olórí burúkú tó jẹ́ àwọn ìyá wọn, bàbá wọn ló ń kọ̀ǹtró ògbóni ilé bàbá mi, wọn tó jẹ́ ọmọ bàbá wọn. Wọ́n sọ wọn kò sí ọ̀kan tó ń sọ wọn ló ja orí kìí kan ló ṣe. Ó lóun èmi wọn ní kó fọmọ ẹ̀ Ṣadé Ṣubúládé, lóun lè fi sílẹ̀. So ẹni tí ẹni tó ní nǹkan gbọ́ òfin lẹ̀, ìwọ báwo ni tiẹ̀ ṣe jẹ́? Abáwòta aláṣọ tiẹ̀ lé aláró ọba 16 ló jẹ́lé bàbá mi. Kò dẹ́ ṣe, kò ṣe first ọba, kò ṣe second ọba, kò ń ṣe ọba wèrè tẹ́ ń jẹ́ kiri, tí wọn náà máa ṣe tán, tó máa gbé ẹnu rírùn, tó máa gbé orí ẹ owó, tó máa ṣe bí òrèbé kùmọ̀, tó máa ṣe bí aláyé bàjẹ́ ìdẹ́ ń ṣe òrèbé òrèbé èèyàn gan tiẹ̀ lè òrèbé, tó máa ṣe olórí tí ò pé, tó máa ṣe bí ẹnu aláyọ̀ ń bẹ̀rẹ̀, tó máa sọ pé ó fẹ́ lọ́jọ́ ó lé lọ́jọ́ pẹ́niwẹ̀ bá wù ẹ́. Má dá sọ̀rọ̀ tèmi kó kó sì dànù. Mi tán mọ́ ẹ, ẹ̀pẹ́ tọmọ tèmi wá kò tán mọ́ ẹ, Sarah tán mọ́ ẹ, jáwọ́ kó lọ́rọ̀ mọ́ ètẹ́ o. You play with me with all this year you have been disturbing me. Kò lè pé mo kó tèmi gbogbo ohun tó ṣe yẹn, má jẹ́ ìtàn ẹ o. Ẹni tó bá sọ pé wọ́n ṣépè fọmọ ẹ, kò sí wọn ṣépè fọmọ ẹ, èpè máa jà lórí àwọn ọmọ tó bá àwọn tó bá support ẹ, tí wọn ò wo iṣẹ́ burúkú tó ṣe fún ìyá wọn, èpè máa jà lórí wọn. Èyí tó bá support ẹ fún iṣẹ́ burúkú, ó lè dùn fún wọn lónìí, Ọlọ́run máa gbẹ̀san, torí Ọlọ́run kò fẹ́ ká máa support nǹkan burúkú. Àwọn máa sọ pé egungun èpè tó máa ṣe ọ tó nílẹ̀, ìwọ fẹ́ máa lu ọmọ mi against mi, ò ní ṣoríire, olófò, aláyé bàjẹ́, dídìrín tó rò pé èèyàn òun dídìrín tó pèrè lọ́lọ́gbọ́n, ṣùgọ́mù tó pèrè lẹ́yìn tó bá pọ̀ yọ̀dẹ̀ ìwà bá èèyàn kan sùn tán, wàá bá sùn tán, wàá gbé wọn síta, máa fi wọn pa, wàá máa dáwó fún ó ṣe ẹlẹ́yà ní ẹlẹ́sìn ní ẹ̀ náà. Ẹ tó rí ẹ bá pé ò ní ṣe bẹ́ẹ̀ náà. Ẹ tó ní mental problem ní tiẹ̀ náà ló máa ṣe. Go and check it. Tó máa ti sọ pé ẹ kàn máa ń ṣe kíní kan ní ó ń jẹ́ ayé orí ẹ, you are a mad person. Wèrè náà tó máa ń jó títí gbogbo ẹ̀ máa rẹ́ ẹ̀ máa kárí ẹ̀ wọ́n máa ó sì wí ni mẹ́. If not, wàá fẹ́ obìnrin kan, every gbogbo obìnrin, gbogbo ẹni tó bá ti dábẹ́ síkẹ̀, eléyìí tó ayé bàbá ìwà ló wọ̀ mẹ́, eléyìí náà máa sá wá máa gbọ́mọ wá, ọmọ ẹ máa ọmọ a máa sunkún. Ó dẹ̀ lè kówó fáwọn wèrè kan náà kó máa ṣe trafficking yẹn simply because o ti lò wọ́n fún ritual. Kò ní dáa fún ẹ. Èmi ṣé mi ni bàbá ẹ àbí èmi ìyá ẹ? Mo dá sí wàhálà yí ẹ ni. Ṣèbí tó ogun bá ń báyàn jà, téèyàn bá lè kéta fọmọ, tí ogun bá tó bá dẹ̀ ti lọ wọnú ayé báyẹn, ìyá ẹ̀ wá bàjá nítorí pé bóyá wọn ò ṣe responsibility wọn, àbí bàbá, àbí kó máa bá wọn lè bàbá ẹ̀ jà. Mo tọ́ mọ́ ẹni tó máa fi àwọn ọmọ ọlọ́mọ tí àwọn ẹlòmíì struggle fún, wàá lọ máa gbé, wàá máa lọ bá yé ẹ̀jẹ̀, wàá máa lọ bá kárí àwọn jẹ́, wàá máa sọ pé òun ṣe pàápàá. Dáa fún ẹ. Tó bá jẹ́ ọmọ mi gan lẹ fẹ́ máa lò láti sọ pé kó ṣe kiri fún mi, ọmọ mi èpè ẹ̀sẹ̀ rà kò ní jà. Any other person tó bá ló fẹ́ fọmọ mi èpè yẹn, tó bá jẹ́ pé ó fẹ́ máa lo ọmọ mi against mi, inú ilé orí àwọn ọmọ ẹ ló máa lọ. Ní dáa fún ẹ, ẹ ní sórí rẹ. Wọ́n ní mo pe President Tinubu pé kọ́ kí ló ń ṣe fún wa láwùjọ? What are you doing for us? Tó o bá kọrin mọ́, possible kórè ẹ̀yẹ dàgbẹ́ lọ, kó má kọrin fún àwọn politician mọ́. Àtàtọ́ tí kọrin fún wọn ní orílẹ̀-èdè tiwa ò ti dá. Wọ́n ń pa èèyàn. Bí a ṣe ń discover gbogbo resources ní Nàìjíríà, ṣe ló dà ipá mi kankan ó lè pọ̀ sí, because àwọn irú ìwọ tó sọ ẹ̀ di role model wẹ̀ thief, gbogbo àbúrúkú ló wà lọ́wọ́ ẹ̀. Ọmọ 13 years ó ti ń sun lé kíní káàkiri. Wọ́n máa ti devour ọmọ yẹn tipẹ́. Ọmọ 13 years ó ti ń lọ sí club. Gbogbo àwọn ọmọ yẹn máa fẹsẹ̀ gbálẹ̀ kí wọ́n máa wà lẹ́gbẹ̀ẹ́ àwọn politician kiri, tó bá wà á hàn gbogbo wọn káàkiri báyìí náà ni. Useless man, ọlọ́pọlọ tí ò pé, kó sì dànù lóòrùn jàtìjàtì, aláyé títa, aláyé rírun. A máa lọ káàkiri gbogbo ẹbí èèyàn báyìí ni. Ọlọ́run ni ẹ̀ náà. Tell us gbogbo àwọn family ìyá àti bàbá àti gbogbo wọn gan tó máa fi àwọn ọmọ tó bí tẹ̀lé gbé wọn jáde, ká máa rí wọn, kó máa post of them. Tó bá ní mẹ́ta, kó máa dààmú ayé èèyàn kiri, dààmú àwọn ọmọ ẹ̀ náà, kó máa dààmú àwọn ilé ẹ̀. Wàá jókòó ló fẹ́ máa crack yẹ, crack, a máa bá yẹ ẹnìkan jẹ́, a máa sọ̀rọ̀ sí òní sóríire, òní sóríire, oríire orí tó ti ṣe máa bàjẹ́. Wọ́n kọ́ ló sóríire yẹn, ó lè ní ẹ̀ náà. Terrorist, ó lè ní ẹ̀ náà. Alágbára ayé tí ò bá ìsọ̀rọ̀ tó ń sọ̀pọ̀ tí ò bá ìsọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ tó ní kó máa da yàwó láàmú, tó dẹ̀ ń táwọn èèyàn dẹ̀ sunkún, alágbára ayé, Ọlọ́run máa gbẹ ṣubú, Ọlọ́run máa mú kúrò, Ọlọ́run máa kọlù, Ọlọ́run máa bàjà. Bẹ́ẹ̀ lórí kò yí padà. Irú oríṣiríṣi ló máa pamọ́ èèyàn. Ìdí ìṣe mo kó ẹ̀jẹ̀ ni tí bá ti pọ́n ilé kó pọ́n rẹ̀ lé. Wọ́n máa ṣe máa lọ gbé obìnrin kan, wọ́n máa lọ gbé àwọn kan, máa ṣe oríṣiríṣi, máa ṣe díẹ̀. You are using fake life ló ń lò náà. Tó bá lówó, ṣó máa jalè ni? Ó jà mí lólè, ó jà bàbá ọmọ mi lólè. Wọ́n ọmọ mi ló wá fẹ́ lówó, tó bá ló fẹ́ lọ ọmọ mi against me, àwọn ọmọ ẹ̀ máa ṣe òfò. I don't give a damn to anybody. If you want to use my daughter against me, pátápátá ẹ̀ máa dẹ̀ pàgbọ́ gbogbo ọmọ yín máa ọmọ òní sin, ọmọ òní sin. Mo sọ bẹ́ẹ̀ nìyẹn, máa kábàámọ̀ láyé. Ìran yín máa parẹ́ ni, ẹ̀ máa jagun kú ni. Bó ṣe ń ṣẹlẹ̀ ní Israẹli títí lónìí, bẹ́ẹ̀ ni ẹ máa jagun kú ni. Ẹ ti jagun, ìran yín ò dẹ̀ ní gbérí. Wọ́n máa lù ní kò ní yọmọ́. Sọ mí lọ́rùn lẹ̀.
Olóòfò alájà gbogbo àbúrúkú ló kún ọwọ́ ẹ̀, apààyàn ajẹyàn. You don't play with me. I don't. Tí máa sọ fún ẹ, tí máa fẹ́ ṣeré, mo ṣeré, but wọ́n àwọn tó tọ́ wọ́n máa tó máa jáde, wọ́n máa fẹ́ lọ mọ́ mi fún mi. Think I'm a fool? Ẹ ní ṣoríire, wọ́n fẹ́ lè ṣe lọ. Ẹnikẹ́ni tó bá bú ọmọbìnrin yẹn, ẹni tó bá bú ọmọbìnrin yẹn, kó máa pa ọmọ ẹ, máa kàgbákò láyé. Orò ayé gbọ́mọ ẹ lọ, lùkúlùkù máa kọ́ ọmọ ẹ lọ́wọ́ tó bá bú ọmọbìnrin yẹn tó rí yẹn. Torí àwọn kan wà yín kan wà tẹ́ ti ṣàìwọ̀ ọ̀dájú, tẹ́ ti jẹ́ pé awó kan lẹ́yìn àti Wàsíù lọ́jọ́ wà, ẹ máa ní ọ̀dájú ni, ẹ máa lẹ́wà lórí social media yìí. Bẹ́ẹ̀ ṣe jẹ́ agbọmọ pa làwọn agbọmọlà náà wà lẹ́yìn náà, ẹ máa lẹ́ gbọmọ lọ́mọ pa. Ẹ̀yin tó jọ yín lójú náà ó máa kú lójú yín. Bẹ́ẹ̀ ni tó jọ yín lójú tẹ́yìn náà pọ́n lé yẹ, ẹlẹ́dàá tá a ṣẹ̀dá kò ṣèyàn ló bá bí ó máa pa lọ́wọ́ yín. Tó bá fẹ́ da léèyàn láàmú, sọ mí lẹ̀, bàbá yàtọ̀ ní tèmi jẹ́. You torture me, not that I don't feel the pain. It's enough. Enough is enough of your bullshit. Àwọn tó bá dẹ̀ ti torture yẹn, ẹni tó bá bímọ fún ẹni kó lọ máa torture, kò sọmọ ẹ lọ́wọ́ mi, kò dẹ̀ sí ìkọ̀kọ̀ ẹ lọ́wọ́ mi. Ìwọ ló tún jà mí lólè. Báwo ni criminal máa tún máa claim ara ẹ to be complainer lémi tí mo jẹ́ complainer, kó tó wá sọ media abuse? Ẹ ní ṣe oríire. Ẹ máa máa ọmọ ọlọ́mọ, ẹ máa yà wọ́n wèrè, ẹ máa mú gbogbo, ẹ máa sọmọ́lẹ̀, ẹ máa ń di gbogbo ìyá ọlọ́jà kan, wọ́n ní ìyá ọlọ́jà wèrè kan, wàá tún máa bẹ̀ wọ́n, wàá máa pariwo. Ah. Okay, your days are number. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọ́n ní ìyá ọlọ́jà wèrè kan, ó máa pè wọ́n bí tó lọ, wọ́n á máa pè wọ́n kọ́ máa mú lẹ́sẹ̀ mú lọ Nàìjíríà náà, ò jẹ́ kí ní ìsinmi ọjọ́ kan náà. Ó wà nínú àwọn tó manipulate ọmọ mi kó fi kúrò Nàìjíríà. Gbogbo owó tó waste ńgbà yẹn lẹ́yìn tó ń kó ẹrù tán, we waste no more than, no less than $11,000. Ọjọ́ yẹn, ṣówó yẹn ó ṣe é rí padà, má gbọ́ ẹni máa san padà, yàtọ̀ sẹ́rù tó ń bí $80,000 tí wọ́n kó nínú ilé mi. Inú àwọn àdùn wa máa rò pé òfin ṣọlá wò ní jèrè wá sí ó ṣì ọ̀fọ̀. Àwọn alátìlẹyìn kú máa gbé wọn pa, àárín yóò tọrọ mọ́. Wàsíù, Wàsíù, ṣọ́ ara ẹ̀. Wàsíù àtàwọn elégbè ẹ̀, ẹ̀ ṣọ́ ara yín. Tẹ́ ẹ̀ bá fẹ́ ọwọ́ òkè kánú kó má yọ o, kò ń ṣọdún o. Ọwọ́ òkè ká ọjọ́ tó bá fọwọ́ tó bá gbá ilẹ̀ lọ́jọ́ kan, ó máa kán ṣá ni. Ṣọ́ra ẹ o, mo sọ fún ẹ, ṣọ́ra ẹ o. Enough is enough of your bullshit.
Ìmí wà, ó ń ṣiṣẹ́ fún face burn, ìmí kan ń ṣiṣẹ́ fún pimples. Ṣé mo pé tó bá mix ti face burn àti ti pimples papọ̀, ṣé mo pé ó máa ṣiṣẹ́ fún méjèèjì? Ìmí kẹ́dẹ̀ wà, ó máa ṣiṣẹ́ fún skin patches, ìmí máa ṣiṣẹ́ fún eczema. Ti eczema àti skin patches tó bá mix ẹ̀ papọ̀, ṣé mo pé iṣẹ́ méjèèjì ló ẹyọ kan máa ṣe? That is the reason why tó máa fi mix ẹ̀. Mo farabalẹ̀ ṣe when we are talking about cosmetics, mo ní little experience nípa ẹ̀. Mo dẹ̀ ṣì ń gbá research mọ́mọ́mọ́ nípa ẹ̀ bó ṣe wà yìí, kọ́lọ́n kó gbà fún mi. Mo sì fẹ́ go further nípa cosmetics, especially cream láti ṣe kí ni. Ẹ jọ̀ọ́, one minute. Yes, ẹ má bínú. So mo ṣì ń gbá more research lórí wọn, which tí mo ṣì ń ṣiṣẹ́ lé lórí, but mo lè advice èèyàn pé tẹ́ bá fẹ́ ra oil tó máa ṣe kíni, tó máa jẹ́ kí skin yín kó glow, ó lójú àwọn oil tẹ́ lè lò. Àwọn oil kan wà, ṣẹ́rí turmeric oil yìí, kì í ṣe pé ó ń jẹ́ kéèyàn pupa. Tó bá sọ fún yín pé, ah, torí wọ́n ti yẹ èèyàn tó dúdú àti èèyàn tó pupa, sọ máa jẹ́ kẹ́ pupa, èmi sọ fún yín pé na lie. But iṣẹ́ tó máa ṣe ní skin yín, ó máa jẹ́ kí skin yín kó fresh. Turmeric oil yìí, ó máa jẹ́ kí skin yín kó fresh, kò ní jẹ́ kó pupa o. Tó bá sọ fún yín pé ó máa jẹ́ kó pupa, ọ̀ǹtọ̀ yín ni o. Ṣẹ́rí turmeric fúnra rẹ̀, ó máa ń jẹ́ kí skin kó pupa. Ó dẹ̀ níbẹ̀ ṣe máa lò. So this is the oil. Oil yìí kò máa jẹ́ kí skin yín kó fresh ni. That is why tó yẹ kó tẹ́ bá lọ sọ́dọ̀ àwọn vendor mi, wọ́n máa mix ẹ̀ mọ́ cream fún yín. Ó máa jẹ́ kí skin yín kó fresh, kó smooth. Ó máa smooth, ó máa fresh dáadáa. Iṣẹ́ tó máa ṣe nìyẹn, this turmeric oil. Ẹ wo lily oil yìí nsìn, eléyìí ó máa fún yín ní whitening. Whitening ní lily oil yìí ń ṣiṣẹ́ fún. Ṣé mo pé méjèèjì tẹ́ bá ṣe mix it together, ṣé mo pé ó ṣì ń da iṣẹ́ yẹn ṣì múra wọn? Ẹ wá wọlé náà, body treatment. Ẹ wo body treatment yìí, iṣẹ́, oh my God, òun máa ń ṣiṣẹ́ fún abíyá dúdú, gbogbo ẹ̀ dúdú, ó máa ń ṣiṣẹ́ fún. Iṣẹ́ tóun náà ṣe, ó ṣe kí ni, ó lọ fábàdà. Iṣẹ́ pọ̀ tóun náà máa ṣe ní skin yìí, iṣẹ́ pọ̀ gan. 3 in 1 ni ìyẹn. Body treatment yìí, 3 in 1 ni. Iṣẹ́ tó máa ṣe, ó máa jẹ́ kí ẹlòmíì wà tó bá wẹ̀ tán, ara ẹ̀ máa hun jọ. Kò ní jẹ́ kí skin yín hun jọ. Ó máa stretch skin yín, ó máa stretch ẹ̀, ó dẹ̀ máa dán.
So iṣẹ́ tóun náà ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé wọn pé tó bá ṣe lọ pẹ̀lú méjèèjì yẹn, ó sì máa fúnyàn ní correct answer. Ìdí tó ṣe máa mix gbogbo ẹ̀ papọ̀ nìyẹn o. Tó máa wá sọ wípé ẹ tó máa wá tún rọ sínú àwọn another plastic, tó máa wá fi ẹni orúkọ tó bá fẹ́ fi sí, ó máa fi sí. Kò dẹ̀ sí ní tẹ́ bá lò báyìí, ó máa fún yín ní ẹ̀ máa fún yín ní nice colour. That is why tó yẹ pé some of cream vendor, wọ́n á sọ fún yín pé ṣé kí n bá yín mix ẹ̀. There are some cream vendor tó yẹ pé èyí tó máa ṣiṣẹ́ fún wrinkles, tó máa ṣiṣẹ́ fún anti-ages, tó máa ṣiṣẹ́ fún blemish, tó máa ṣiṣẹ́ fún dark knuckle, tó máa ṣiṣẹ́ fún skin patch, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa mix ẹ̀. Ó ní quantity tó máa mix papọ̀ fún yín tẹ́ máa lò, tó máa mix mọ́ cream yín, ó máa fún yín ní kíni, á fún yín ní correct answer. Ẹ máa get correct answer. Whether you like it or not, you will see the correct answer tí ò ní ní àní-àní kankan nínú. Kò dẹ̀ ní bà skin yín jẹ́, kò ní ṣe kíni, kò ní bà skin yín jẹ́. So gbogbo irú àwọn oil yìí sìn, kò sí ìtẹ̀rà nínú àwọn oil yìí sìn tẹ́ fi mix cream tẹ́ máa regret. No, mo ní more than 30 oil, more than 30. Òun ni òun ló lọ yìí, more than 30. Kì í ṣe gbogbo oil yẹn dẹ̀ ni mo kó síbà. I have more than 30 oil tó yẹ pé ẹ lè fi mix cream, ó dẹ̀ máa fún yín ní nice one. Èèyàn tó bá fẹ́ funfun, èyí tẹ́ máa lò tẹ́ máa fi mix lotion yìí, ó wà. Èèyàn tó bá kàn fẹ́ whitening, àbí èèyàn tó kàn fẹ́ maintain normal skin ẹ̀, ẹ wo bí turmeric ń sìn. Èèyàn tí ò fẹ́ pupa, tí ò fẹ́ kí skin ẹ̀ kó change, ṣe mọ̀ pé tó bá fẹ́ lè mix cream ẹ̀, ṣe mọ̀ pé ó máa fún ní nice colour? Skin yẹn máa máa glow ni, ó máa máa fresh ni, ó máa fresh, ó máa wà pa dáadáa, ó máa máa dán ni bí ẹ̀gbọ̀n òwú. So irú eléyìí sìn, kò sẹ́ni tí ò lè lo fi mix cream tó dẹ̀ máa fún wọn ní correct answer. Ẹ wo eléyìí náà sìn, super whitening yìí. Ah, bátìrì mi ti lọ. This super whitening, iṣẹ́ títí ẹ̀ náà. I have a lot of kini program yìí ti ń gùn. Maybe next time, ọjọ́ tí mi bá ṣe program tó pọ̀, màá wá explain more fún wa bẹ́ẹ̀. So gbogbo àwọn oil tí a lè lò àtàwọn serum tá a lè fi mix lotion tó dẹ̀ máa fún wa ní nice skin colour tí ò ní sí àní-àní nínú skin wa, so they are all here. Irú eléyìí báyìí sìn, àwọn tó ṣe eléyìí, wọ́n kó pé ó ní ọṣẹ ìwẹ̀, ó ní body lotion, ó ní face cream, ó ní oil. Ṣe é pé set yẹn ti pé, wọn ò fẹ́ dáyàn láàmú, wọ́n dẹ̀ kó iṣẹ́ pé sí i, wọ́n kó iṣẹ́ pé. Just go for the set, you will love your skin. Bákan náà, I have another one bí báyìí náà again, bí àmì ìdààmú ẹ̀hẹ́n, irú Gluta-C. Gluta-C eléyìí náà sì, ó ní ìpara, ó ní ọṣẹ. I have the soap. Gluta-C tiẹ̀ ní product tó pọ̀ gan tiwọn. Wọ́n ní papaya soap, wọ́n ní wọn lóríṣiríṣi, which I have them here. Àwọn ọṣẹ wà ń bíbà, òun ní níbo mo tò wọ́n síná. Mo ní Gluta-C yẹn, mo ní ní oríṣiríṣi. This is one of it, one of it here. So mo ní àwọn ní product ọṣẹ lóríṣiríṣi fún skin lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́, tẹ́ bá fẹ́ èyí tó máa jẹ́ kẹ́ funfun, ó wà. Èyí tó máa kọ̀ glow skin yín, ó wà. Èyí tó máa maintain skin yín fún yín, ó wà. So bí àwọn òun ṣe wà ń tiẹ̀ nìyẹn. Ó dẹ̀ tún ní lotion tẹ́lẹ̀ lò pẹ̀lú ẹ̀. So a lot of things, oil bẹ́ẹ̀ yẹn ló wà. Àwọn oil kan wà bíbá náà tó yẹ pé tẹ́ bá lò mí tẹ́ kó àwọn oil yẹn wá tọ́nà. I still have a lot of oil níbẹ̀ yẹn. Àwọn oil wà tó yẹ pé tẹ́ bá lò, ó máa fún yín ní fine colour. Ó depend colour tẹ́ bá fẹ́ kó fún yín, ó dẹ̀ máa fún yín tó yẹ pé ẹ máa like ẹ̀ dáadáa, tí kò sí àní-àní níbẹ̀, kò sí lílé ẹ̀. Lily white ti wà ń bẹ̀ yẹn. Skin balance lélẹ̀. Mo sọ fún yín pé kì í ṣe gbogbo oil tí mo ní ni mo kó síbẹ̀. This one is skin balance. This one is Amos White, Amos White oil lélẹ̀, Amos White oil serum and the tube, òun nìyẹn tiẹ̀. Skin balance ìyẹn lélẹ̀. Ó tún ní ìkan tí mo tún fẹ́ fi hàn wá. Ìyẹn náà wà, ó wà pa gan gidi tí ò ṣe story story. Ibo ni mo tò sí? Ibo ni mo tò sí o? Mo bọ̀ o, mo fẹ́ tún fi another oil. I found it, mo ti rí. A lot of oil ni mo ní bíbà. Ẹ wo àwọn oil míì tún ní, àwọn míì tún ṣì wà ń bẹ̀ yẹn náà o. Irú oil eléyìí sìn, lotion ẹ wà, body wash ẹ wà, tẹ́ lè rà ní set. Ẹ̀yin tẹ́ bá kàn fẹ́ maintain skin yín, tẹ́ wá fẹ́ kó glow. Ẹlòmíì, chocolate ẹ̀ kò glow, Ó máa máa wò sùn ni. Ẹlòmíì kẹ̀dẹ̀ ní black ẹ̀ náà kò glow, kò dúdú, kó máa dán bí cocoa butter. Ó máa máa wò sùn ni, ó máa tẹ̀ tún máa ẹ̀ tún máa wò báyìí pé ayé lè ṣe wá jóná báyìí, kí ló dé tí skin rí báyìí? So gbogbo àwọn nǹkan tẹ́ lè fi maintain skin yín, normal skin yín. Irú gbogbo ẹ̀yin mummy tẹ́ máa ní, "Lady K, mi ò fẹ́ bóra o. Lady K, mi ò fẹ́ pupa o." Ṣẹ́ríra àwọn eléyìí sì, tẹ́ bá lọ fún àwọn eléyìí àti set ẹ̀ àti body wash ẹ̀ àti lotion ẹ̀, ẹ̀ ní pupa, but colour yín yẹn oh, ẹlòmíà fẹ́ lè máa sọ fún yín pé òun fẹ́ colour yìí, òun ò like colour òun ní nǹkan tó máa fún yín. So mélòó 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 wọn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ èyí tó máa fún yín ní whitening, àwọn yẹn náà wà, títí dórí àwọn tube ọṣẹ ìwẹ̀. Mo ní àwọn ọṣẹ ìwẹ̀ báńgà kan ń bíbá. Ṣẹ́rí gbogbo ẹsẹ̀ yín tó ti dẹsẹ̀ Coke, tí ojú wá jẹ́ ojú Fanta yẹn, ẹ máa bá mi fi pa láràárọ̀ kẹ́ tó lọ wẹ̀, gbogbo ẹ̀ ló máa ṣí. Gbogbo ọwọ́ yín, everywhere, anywhere ní body yín tẹ́ bá rí pé ó dúdú, ẹ máa fi pa kẹ́ tó lọ wẹ̀, morning and night, morning and night. Ẹ lò fún 10 days, kẹ́ wá fún mi ní review. Ó sure fún mi ni, ó sure fún mi ni. Ẹ lò fún 10 days, ẹ wá fún mi ní review. So gbogbo ẹ̀ ní ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó rí. Both the face cream too, both the morning and night. Bó dẹ̀ jẹ́ títí night nìkan lẹ bá fẹ́, bó dẹ̀ jẹ́ títí morning nìkan lẹ bá fẹ́, àbí tó kàn jẹ́ pé oríṣi kan tẹ́ máa máa lò ní morning and night, tí ojú yín dẹ̀ máa glow, tójú yín máa wà pa gidi, tí gbogbo ẹ̀ máa smooth, ó wà available lọ́dọ̀ Lady K. Kì í ṣe gbogbo ẹ̀ náà ní vendor lè lò tán, but I'm trying my best. So bó ṣe jẹ́ nìyẹn. Bó dẹ̀ jẹ́ àwọn face soap fún ẹ̀yin tẹ́ bá jẹ́yàn dúdú, tẹ́ ẹ fẹ́ kí spot kankan kó wà lójú yín, ẹ fẹ́ kí ojú yín kíbì kan dúdú ju bì kan lọ, àwọn face soap tí ò gara, olówó pọ́kúpọ́kú tẹ́ lè lò, òun ló kún bíbà. Gbogbo tẹ̀wé face soap olówó pọ́kúpọ́kú ni, tí ò ní báyìí lójú jẹ́, tó máa fún yín ní one colour. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ pé ọjà diabetes, ẹ̀ kò sọ́jà diabetes mọ́, sorry, mo dẹ̀ tún lè sọ pé wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes tẹ́ ẹ̀rọ oògùn lò, ẹ lọ máa mu ginger herbs, ẹ lọ máa mu ginger herbs. Ẹ mọ̀ pé à ní àgúnmu diabetes mọ́. Mo fẹ́ gbé ginger herbs wáyé. Ẹ máa mu ginger herbs. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí, òkúta oníwọnú gbá yín. Ẹ máa mu ginger herbs. Ṣẹ́rí ginger herbs yìí, gbogbo nìṣe ni. Ọkùnrin mú, obìnrin mú. Gbogbo àwọn fat tó bá wà ń kùn yín, ó máa bá yín kó gbogbo ẹ̀ dànù síta. Gbogbo àwọn sickness tó bá ti sá pamọ́ sí kọ̀rọ̀ àgọ́ ara yín, gbogbo ẹ̀ ló máa bá yín flush out. Gbogbo ìtẹ́ lè sùn déédéé, tẹ́ máa ń feel bákanbákan yẹn, gbogbo ẹ̀ ló máa dágbére fún yín. Period yín tí ò wá déédéé, ẹ wo ẹ̀yin tí period yín bá ti stop lójijì tí ò tí ì yẹ kó stop, ẹ máa mu ginger. Tẹ́ bá ti mu 2 spoon láàárọ̀, ẹ mu 2 spoon lálẹ́, kẹ́ wá mu warm water sí. Àárọ̀, ẹ kọ́kọ́ fi tẹ́lẹ̀ nu, kẹ́ mu warm water sí. Tó bá tún wá di lálẹ́, tẹ́ bá ti fẹ́ sùn, tẹ́ ti rí pé yes, ẹ ti jẹun tán tipẹ́tipẹ́, ẹ tún wá lo 2 spoon, kẹ́ tún mu warm water sí. Ẹ padà wá sọ fún mi bó bá ṣe rí. Ó máa bá yín push ẹ̀ wá ní gbogbo nǹkan tó lọ block ẹ lójijì yẹn, ó máa push ẹ̀ jáde, tó máa flow dáadáa, tẹ́yìn gan máa mọ̀ pé yes, gbogbo àwọn ẹ̀jẹ̀ dúdú tó ti dì sí yín nínú látìgbà, gbogbo ẹ̀ ló máa bá yín kó síta. So iṣẹ́ tó ṣe pọ̀, even ó dáa fún ọkùnrin náà. Ẹ ọkùnrin tí ò kí ń lè ṣe dáadáa, tó máa ń ó ti yé yín náà. So iṣẹ́ tó ń ṣe pọ̀ gan. So ó dáa fọkùnrin àtobìnrin. Bákan náà, àgúnmu manpower náà dẹ̀ wà tó máa jẹ́ kẹ́ last long lórí obìnrin. Gbogbo ẹ̀yin mummy tó yẹ pé daddy ò kí ń pẹ́ da tọwọ́ wọn sílẹ̀, nǹkan burúkú ni o. Àsìkò tí wọ́n ti gbé yín dẹnu ọ̀nà yàrá keje làwọn wá lọ sọ fún yín wípé gbìgbìgbìgbìgbìgbì ó ti wálẹ̀. Ah, no, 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 wọ́n gbọ́dọ̀ gbé yín wọ yàrá yẹn. Bọ́dẹ̀ ṣe lè gbé yín wọ yàrá yẹn ni pé káláyé kó ṣe kí ni, kó lè dáadáa síbẹ̀, kó dúró re, òun ló fi lè gbé yín wọlé. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdàgúnmu yẹn, má bínú o fún bí mo ṣe ń sọ̀rọ̀ tó bá máa ní Lady K tuntun ti dé. Ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ kàn sí mi. Ẹ má wàá tún wá gbàgbé, ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ, wọ́n dà pé ibi aṣọ ni màá máa jòkó sí nísìn. Ṣé rí bí cream tí mò ń jòkó sí, ó máa ń jẹ́ káwọn èèyàn rò bíyá mi ò taṣọ mọ́. Mi ò dẹ̀ lè fi aṣọ lẹ̀. This is my first business ní ìlú Canada. Ẹ má jẹ́ kí n ti ṣọ́ọ̀bù aṣọ, aṣọ kúnnulé. Ẹ wo ẹ̀yin daddy tẹ́ bá mọ adúrú aṣọ tó ń bọ̀ lọ́nà, ẹ wò, àánú mi á ṣe yín. Mo ti lọ kó owó mi sórí ọjà ọkùnrin, mo ti rà tó kí tó wò pé, ah, this is too much. So ọjà wà o. For now, àwọn aṣọ ọkùnrin náà dẹ̀ wà ń bí, aṣọ obìnrin wà. Èyí tẹ́ bá ti fẹ́, Ẹ kàn sí mi kẹ́ wá ra titi yín, ojú òní tìyìn. Bákan náà, àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbá agbára kọ́ ẹ, àdúrà ló ń gbá agbára kọ́. Àwọn nǹkan èlò àdúrà wà ń bí báyìí, àwọn iṣẹ́ tó múnádóko, àwọn iṣẹ́ confam. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi ní review, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń ṣàdúrà fún mi, àdúrà wa kúkú jọ máa gbà ní. Ogun tọ́lọ́run ti wá bá mi ṣẹ́ nínú ayé yín yẹn, mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Nazareth, kò tún ní padà sínú ayé yín mọ́. Bó wá ṣe ń jáde nínú ayé yín, kò ní wọnú ayé mi náà tọ́lọ́run lò fún yín o, kò sì ní wọnú ayé àwọn ọmọ mi, kò dẹ̀ ní wọnú ayé gbogbo àwọn olólùfẹ́ mi. Ẹ bí ogun yẹn ṣe ń fi ayé gbogbo yín sílẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá, tí mò ń ta ìjà fún, tí mò ń gbé iṣẹ́ fún, tẹ́ ló ń lò, tẹ́ dẹ̀ ń pè mí, tẹ́ ní testimony ayọ̀, ní agbára ọlọ́bógun yẹn ṣe ń ṣẹ́ nínú ayé yín, kò tún ní padà mọ́ o, kò dẹ̀ ní padà sínú ayé mi náà, kò ní padà sínú ayé àwọn ọmọ mi. Mi ní fáwọn ọmọ mi ṣiṣẹ́ ìránṣẹ́, mi ò sì ní fẹ̀mí mi ṣiṣẹ́ ìránṣẹ́ lórúkọ Jésù Olúwa wa, àmín. Àjọ máa ní testimony ayọ̀ ni, bó ṣe máa rí nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àwọn wig, wig wà o. Ẹ wò ó, ẹ jẹ́ wò bí àwọn lè tàn kámẹ́rà. Mo fẹ́ fi àwọn èròjà irun hàn wá. Ṣé ti rí báyìí àwọn èròjà irun? Ṣé ti rí àwọn èròjà irun nìyẹn o. Ó pọ̀ gan o. Ìwọ̀nba tí kámẹ́rà lè gbé òun ni mo fi hàn wá yẹn. Ó pọ̀ gidi. Kò wá tán síbẹ̀ yẹn nìkan o, wọ́n tún wà ní àwọn ibòmíì. Àwọn aṣọ ọkùnrin ló wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yẹn, àwọn aṣọ ọkùnrin ló wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yẹn. So àwọn èròjà tẹ́ lè fi ṣe irun kan, gbogbo ẹ̀ ló kún bíbà. Gbogbo nǹkan tẹ́ lè fi ṣe irun yín, kódà títí dórí comb, ìlarun, ó wà ní Lady K African Store. Ẹ need àwọn comb tó thick dáadáa, àwọn comb ọlọ́wọ́ abẹ́ní design of comb, títí dórí hair bond, gbogbo ẹ̀ ló wà Lady K African Store. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Tẹ́ bá fẹ́ ra sóbò, sóbò dá, ẹ máa mu sóbò o. Sóbò ó dá o, ó dá gan o. Ẹ sè lásán kẹ́ mú, ẹ sè, kẹ́ fi pineapple sí, kẹ́ fi kí ló ti ń pè sí. Ẹ jẹ́ round up, àwọn customer ti ń bọ̀. Ẹ jẹ́ round up, àwọn àgbàlagbà ni wọ́n. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé láti bá mi like, kẹ́ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi drop comment ẹni tí tẹ́ bá ti fẹ́ pè mí. Ẹ̀yin ará Amẹ́ríkà, gbogbo nǹkan tẹ́ bá rà ní Lady K African Store, ẹ̀ ní sanwó shipping. Ẹ fẹ́yìn mummy mi, ẹ̀yin daddy mi, but ẹ̀yin tẹ́ wà ní other country, ẹ máa sanwó shipping. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ó dàbọ̀.